Pé mo ní ìgbàgbọ́ lára Umu ni pé Umu wà kò ní istikọ́mọ̀. Àdèmọ̀dọ̀ pé Umu tẹ́bí bá ti ń pa Umu, kò sí Umu lè ya wèrè torí owó, so that ẹni tó fi 500,000 tán tó di wèrè. So that èmi ò believe ní Umu pé wèrè wèrè Umu pọ̀. Ó tún lè dọ̀là ń sìn o, kó tún ní pé Saheed ò tún fẹ́ ṣẹjọ́ o. Ẹ má kọ́ ọ̀rọ̀ ẹ yà yín lẹ́nu o. Ó tún lè dọ̀là tó tún pé òun fẹ́ ṣẹjọ́ o. Àmọ́ èmi ò ní interest nínú ọ̀rọ̀ Umu pé ó ń ṣẹjọ́, kò ṣẹjọ́. So that ó dẹ̀ ní pé òun ò ṣẹjọ́ mọ́ yẹn, òun ló tún ní ó wà entitled to opinion. So that má sọ pé torí pé ẹ ò bá Saheed, mi tán TikTok látàárọ̀ ṣá. Má sọ pé torí ò bá Saheed ṣẹjọ́ mọ́, mi tẹ̀lé mi ní TikTok jàre. Àwọn tó bá ń wá owó òjijì ló máa tẹnu wọn, máa wá TikTok, máa sọ̀rọ̀ àwọn di content gbogbo ìgbà tó máa lọ pariwo lórí orúkọ Ọlọ́run àfin là wá níṣẹ́ tiwa lọ́wọ́. So that bí TikTok ò sanwó, bó sanwó, ọ̀rọ̀ àwa níṣẹ́ lọ́wọ́. So that àwọn tí ó bá ní ìdí owó jẹ́ pé media ní ìgbésí ayé wọn, òun lè máa rí àáfàá tó máa sọ̀rọ̀ ẹ̀ di game pẹ̀lú arìndín lọ́jọ́ máa ṣe bálabàla. But ìyẹn kọ́ mo fẹ́ lò. Mo gbàgbé, mo fẹ́ tan TikTok lẹ́sẹ̀, but mo ti gbàgbé, but mi dẹ̀ lọ́bẹ̀ mọ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ má bínú. Now, ẹ wá rí wípé fídíò tí Umu wa ṣe lénìí, bí mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn, òun ni pé ó ti clear pé kò ń ṣe torí pé Saheed bá wọn, ó bá Umu parí ìjà, ìyẹn ò kàn mí, mi ò ní interest nínú yẹn. But Umu parọ́ mọ́ mi, Umu pa irọ́ mọ́ mi pé mo mọ̀ nípa fídíò tí màmá ṣe, wíṣì tí mi ò mọ̀ ń pa ẹ̀. So that màmá àti Umu, wọ́n ti jọ ní issue yẹn, ìyá ọkọ ẹ̀, wọ́n ti jọ ní issue kó tó lọ Mọ́kà, wọ́n ti jọ ní issue. So that wọ́n dẹ̀ ti ń já ìjà yẹn bọ̀ láti Mọ́kà. Mi ò dẹ̀ ní interest nínú ìjà wọn, mo sọ pé mi ò ní interest. So that wọ́n dẹ̀ dé Mọ́kà nìyẹn. Barrister ó mọ̀ wípé ó mú jẹ́ òun lówó. Mo ṣe ń bọ̀ o, gbogbo post bọ̀dá mi yẹn kò sọ̀rọ̀ ń bẹ́ o, mo ṣe ń bọ̀ lórí yẹn o. Ó mọ̀ pé ó mọ̀ jẹ́ òun lówó, so that ló dẹ̀ di wípé ó ṣe ṣe voice message. Mo wá rí àwọn post kan, mo dẹ̀ gbọ́ tí ẹ̀yìn bọ̀dá mi ń kọ́ sọ̀rọ̀ pé ẹ̀yìn tí ọ̀kan lọ́mọ ní right láti play voice, tí ọ̀kan lọ́mọ ṣe kíní kan. Àkọ́kọ́ náà, ṣé gbogbo post tí bọ̀dá mi ń post, tó ń comment, tó ń ṣe gbogbo ẹ̀ káàkiri yẹn, ìyẹn bọ̀dá mi yẹn, bọ̀dá mi ti gbàgbé wípé ọpọlọ ju ọpọlọ lọ. Bọ̀dá mi gbàgbé lọ́ọ̀yà làwọn lóòótọ́, barrister ni wọ́n bọ̀. Bọ̀dá mi ti gbàgbé wípé nígbà tájọ wà, tájọ ń ṣe ẹjọ́ àjọ àyà báyìí náà o, wọ́n gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ case tá à ń ṣe, brain mi náà máa ń lò. Wọ́n gbàgbé brain mi náà máa ń lò. So that wọ́n sọ̀rọ̀ kan pé ẹ ṣé mo rántí ẹ èèyàn kan play voice kan, àwọn wá sue ẹni yẹn. Ṣé bí mi mo kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa sue ẹ̀? Ṣe gbàgbé pé mi mo kọ́ yín ni? Mi mo sọ pé bọ́n ṣe máa ń sùúrù yàn báyìí lélẹ̀, bọ́n ṣe máa ṣe lélẹ̀. Tí ó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹ careless lórí case yẹn, ẹ lọ court tó yẹ kí wọ́n da case yẹn nù mọ́ ẹni yẹn lọ́wọ́, ẹ mọ̀ kí mi mo guide yín bẹ́ẹ̀ ṣe máa ṣe case yẹn. So that mo wá play voice number one, ẹ ti clear, ẹ ní nǹkan lẹ send ẹ sí. Nígbà tí mo pẹ́ nǹkan lẹ send ẹ sí mi, ẹ má béèrè mo ti rí voice nígbà náà yẹn. Number one. Number two, ṣe rántí pé fídíò tí mò ń ṣe, tí mo ti ń sọ̀rọ̀ yẹn, ẹ rántí pé barrister ni mò ń sọ̀rọ̀ àtẹ̀gbọ́n mi? So that kódà kan kí n dárúkọ ọ̀yàn, ṣé nǹkan tí mò ń sọ yẹn ṣe rọ́ ni? Àdé nínú voice yẹn, content voice yẹn kankan náà sọ wípé màá share kínní fáwọn èèyàn. So that èèyàn tó náà fẹ́ share nǹkan fáwọn èèyàn, ó fẹ́ kọ́ bóun spread ẹ̀ ní now, ó fẹ́ kọ́ bóun spread ẹ̀ ní. So that tẹ́gbọ́n mi, ẹ mọ̀ kẹ́gbọ́n mi lè bá mi ṣẹjọ́ náà, wàláì kò lè bá mi ṣẹjọ́, wàláì abá ìbọ̀rọ̀ tó bá afẹ́ náà fẹ́ bá àbúrò ẹ̀ ṣẹjọ́, tó bá bá mi ṣẹjọ́, màá tún gbà ní lọ́yà. Ajísùnmá ajígìdì wá, tí ẹ̀gbọ́n bá náà fẹ́ bá mi ṣẹjọ́, màá tún gbà ní lọ́yà. Ó lè bá mi ṣẹjọ́ ẹ. Mo tún níbi kan, ó ní pé ṣé mo ní right láti gbé fọ́tò òun sórí péèjì mi? Ṣé mo ní right? Mo ní ah, bọ̀dá mi, ẹ mẹ́rin káwọn èèyàn mọ bẹ́ẹ̀ ṣe tó níṣẹ́ lọ́ọ̀yà náà. Bọ̀dá mi, mi lè bá yín jà, wàláì mi lè bá yín jà.
But ẹ má yẹ káwọn èèyàn mọ bẹ́ẹ̀ ṣe tó níṣẹ́ lọ́ọ̀yà. Ẹ gbàgbé pé fọ́tò lamẹ́ríkà yìí, omi lamẹ́ríkà, fọ́tò tíyàn bá fi lè post síta, ó ti di property media. So that tó bá mú fọ́tò mi kan, tó bá gbé síbì kan, ìhun tó bá sọ lábẹ́ fọ́tò yẹn lọ̀ràn. Ṣé wọ́n parọ́ mọ́ ẹni yẹn ni? Otherwise, Ìyá Cassette ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Ìyá Cassette dẹ̀ ń sọ kẹ̀kẹ́ ni, kò sí tó ti parọ́, kò sí allegation, kò sí. So that this is America, America versus Nigeria. Bọ́dá mi ò lè bá mi ṣẹjọ́ o, wàláhì ò lè bá mi ṣẹjọ́. Tó bá bá mi ṣẹjọ́, kọ́ bá mi ṣẹjọ́ l'Amẹ́ríkà. Gbélé ta sí, èyí lè bá bọ̀dá mi jà, wàláhì mi lè bá bọ̀dá mi jà. Gbogbo tó ń ṣe bọ̀dá mi yẹn, ohun tó yé mi dájú ni pé kọ́lọ́hún jọ kó wọlá nàbí Muhammad, kó wọlá jọ tí ìyá wa tí wọ́n bí bọ̀dá mi sáyé, Ọlọ́run bá fún bọ̀dá mi lálàáfíà. Torí pé bí gẹ́gẹ́ mo sọ lánàá, Ọlọ́run ló mọ ẹni tí bọ̀dá mi ṣe. Atakua, you are welcome. Atakua, ẹ má dákẹ́ àdúrà o, ẹ bá mi fi bọ̀dá mi sínú àdúrà o. Gẹ́gẹ́ mo sọ lánàá, Ọlọ́run ló mọ ẹni tí bọ̀dá mi ṣe tó ní wàá kó ní tiẹ̀ wájú. Torí pé n tó bá fi lè mú sọ fún yàn pé wàá kó ní tiẹ̀ wájú, tí yóò bá bẹ̀bẹ̀, tó bá kó mẹ́ẹ̀ báyìí, ọ̀dọ̀ káwọ́là ló ń lọ. Wàláì tàlà, ọ̀dọ̀ káwọ́là ló ń lọ. Ṣùgbọ́n kí nìkan tí mo mọ̀ tó dájú ni pé Ọlọ́run á wọlá wàhálà tí ìyá wa ṣe lórí bọ̀dá mi tó fi di barrister, tó fi dèrò Amẹ́ríkà, Ọlọ́run bá mi la bọ̀dá mi nínú wàhálà yìí. Torí pé mo eléyìí kì í ṣojú lásán, wàhálà kì í ṣojú lásán. Ní tẹ́ máa fi wá mọ̀ pé kò ń ṣojú lásán, mò ń bọ̀ wá play fídíò yẹn o. Takua, ní tẹ́ máa fi mọ̀ pé kò ń ṣojú lásán, òun ni wípé ẹ wá rí pé ọ̀rọ̀ tí mo sọ lánàá, ọ̀rọ̀ yẹn wá jánà láàárọ̀ nígbà tí bọ̀dá mi wá pè wọlé sórí program kan láàárọ̀ yìí. Bọ̀dá mi wá pè sórí program yẹn, àánú abiyamọ máa wá máa ṣèyàn bí bọ̀dá mi ṣe ń sọ̀rọ̀. Bọ̀dá mi ní, ń bọ̀, ń bọ̀, àwésùn tòní báyìí. Bọ̀dá mi ní, ẹ̀yìn umu, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀yìn ni mà, ẹ jọ̀ọ́ umu. Wọ́n fi wọ́n lọ, ta ló kó pátá bọ̀ bọ̀dá mi lórí? Mo pé ń bọ̀ náà, ẹ jẹ́ n play voice kan, ń bọ̀, fẹ́ play voice kan ni o. Bọ̀dá mi ní, ẹ̀yìn umu, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni mà. Mo ní ìwọ Ọlọ́run, ta ló kó pátá bo bọ̀dá mi lórí? Ẹ́ mo ń bọ̀, fẹ́ play voice, màá tún play voice. Bọ̀dá mi lè mọ̀ pé èèyàn play voice ò ní ìtumọ̀. Mo ń bọ̀, mo ń dànù dà pé òkè jẹ́ ń gbélé náà. Eléyìí kọ́, ẹ̀hẹ́n, ó dàpọ̀ òun náà lélẹ̀, ó dàpọ̀ òun náà lélẹ̀. Ah, eléyìí ò clear dáadáa, eléyìí ò clear dáadáa. Òun dáná. Bọ̀dá mi ń sọ ọ̀rọ̀.
San yín lẹ́san rẹ̀, ẹ ṣé barrister.
Ìyá Cassette.
Mi mọ nǹkan tó ń ṣe ìyá Cassette, mi understand ìyá yẹn gan. Mi mọ̀ bóyá mùsùlùmí ni, bóyá kò, I don't understand her. Mi mọ̀ ò pè mí.
Nsìn Ìyá Cassette wa ń ṣe mùsùlùmí mọ́. Ah. Ẹ̀hẹ́n, òun ní ẹni sùúrù.
Cassette ó ń ṣe bẹ́ẹ̀ yẹn láì sọ fún
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bẹ̀yẹn. Alájà, alájà, ẹ jẹ́ n sòtọ́ fún yín, ẹ ti máa ń bínú jù, alájà. Bọ̀dá mi ń báyàwó wọn sọ̀rọ̀ ni o. Ìyàwó bọ̀dá mi bá sọ̀rọ̀ o, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Mọ́ ò pè mí. Kò yẹ kí Cassette ó ń ṣe bẹ́ẹ̀ yẹn láì sọ fún, láì pè mí.
So that ẹ jẹ́ kí n kó lórí yẹn. Ṣé ti rí, tí ẹ bá lọ gbọ́ conversation bọ̀dá mi, Àti Umu, ẹ mọ̀ wípé tọ́ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wọ́n pé abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. So nígbà tí mò ń sọ lánàá wípé ọ̀rọ̀ bọ̀dá mi yìí ó ti lọ fà, ṣe rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi tí mo dúró ń dúró pé hey, bọ̀dá mi, ibi tẹ́ ń lọ yìí, èèyàn kì í lọ re kó bọ̀ rè, èèyàn kì í lọ re kó bọ̀ rè. Iná kọ́ lálákọ̀ọ́kọ́ kọ́sìmù àyànmọ́ lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀. Ṣàráfà lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀. Jùbìrìlì lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀. Ẹni tó fún mínísítà yẹn ṣe gan, thank you very much. Jùbìrìlì lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀. Ẹ bọ̀dà bàbá Gébú, àwọn náà lọ, ẹ̀tẹ́ ni wọ́n bá bọ̀. Bọ̀dá mi, ẹ̀mí yín ò gbé. Àwọn tó tiẹ̀ ní charisma gidi làwọn eléyìí, wọ́n lọ, wọn ẹ̀tẹ́ ni wọ́n bá bọ̀. Bọ̀dá mi, ẹ má lọ. Bọ̀dá ìṣẹ́jú bàtí bọ̀dá mi wá lọ ń sìn, ṣẹ́yìn náà wá rí ń sìn pé tọ́ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ni. N tó kù ń sìn ni pé àdúrà nìkan máa fi ran bọ̀dá mi lọ́wọ́. Ẹ má bú bọ̀dá mi o, ẹ dẹ̀ má ṣépè fún bọ̀dá mi. Ẹ kàn máa bá mi ṣàdúrà fún bọ̀dá mi kọ́lọ́hún jọ́ kó wọlé àkúnlé abiyamọ, kó bá wa yọ wọn kò nu wàhálà yìí. Torí pé ẹ rí i pé Umu Fìtínà gan ti ń sọ fúnra rẹ̀ wípé bọ̀dá yẹn o, ọkọ òun yẹn o, bó lọ gan, òun tún máa má rí ẹlòmíì. Torí pé kí ni? Torí kò nójú tì, torí kò nójú tì. Sọ̀rọ̀ tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé irú èèyàn báyìí, lẹ́yìn pé kéèyàn kan apá tì sẹ́gbẹ̀ẹ́ kan, tó já sí pé kéèyàn ara máa wò ó, kó a máa ṣe ẹlẹ́yà rẹ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ihun tí mo sọ ńjọ́ kìíní àná pé bọ̀dá mi, ibi tẹ́ ń lọ yìí, èèyàn kì í lọ re kó bọ̀ re, gbogbo ayé ti rí lóòótọ́ pé ìdí ẹ̀ nìyẹn, ìdí nìyẹn. Ṣé wàá rí fídíò tí Káólà torí ẹ̀ parọ́ mọ́ mi, fídíò màmá wa kan torí ẹ̀ parọ́ mọ́ mi yẹn? Ẹ jẹ́ nǹkan play voice fídíò yẹn, ẹ jẹ́ nǹkan play voice yẹn. Òun lélẹ̀, voice yẹn lélẹ̀, òun ni ẹ máa gbọ́ o.
Lójoojúmọ́ lórí social media ni o. Dalérú dalérú.
Ẹ rí i pé màmá tó bí brọ́dà mi ló ń sọ̀rọ̀ yìí. Màmá yẹn ń sọ pé Káólà dalérú dalérú. Ẹ rí i pé ó fẹ́ dàárín, ó ti dàárín ìyá àtọmọ rú, ó ti dàárín ẹ̀gbọ́n àtàbúrò rú, sọ̀rọ̀ fẹ́ dàárín bọ̀dá mi àti gbogbo wa rú. Ṣùgbọ́n àwọn ò ní fi bọ̀dá wa lẹ̀ o, torí ìyá náà ní fọmọ ẹ lẹ̀. So that ihun tí màmá yìí sọ yìí, èmi ò mọ̀ ń pa fídíò yìí tẹ́lẹ̀, mo ti clear lánàá. Wọ́n tó bá gbọ́, Káólà ló pa irọ́ mọ́ mi. Ẹ wá gbọ́ nǹkan tí màmá sọ. Bismillah.
Ó ti da ẹ̀rí ẹ̀mí.
Ah, ẹ ti gbọ́.
Lójoojúmọ́ lórí social media ni o. Dalérú dalérú. Ó ti da ẹ̀rí ẹ̀mí àtọmọ mi rú. Ó ti da ẹ̀rí ìyàwó àtọkọ rú. Ó ti dẹ̀rí ìyá Mọ̀dínà pẹ̀lú ọkọ ẹ̀, ó ti dàrú. Ó ti dẹ̀rí àwọn àbúrò, ó ti dàrú. Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo ayé ẹgbà mí lọ́wọ́ Káúlà o. Ó lè ọ̀dọ́ kan o. Ẹgbà mí lọ́wọ́ ẹ̀. Mi ò rówó jẹun o. Ismaila ló là. Ó gba security tó ń ṣọ́ ẹ lé. Ó ti lọ dáràn ní gbogbo òjò ní kó máa ṣe lọ́ọ̀yà fún ẹ. Gbogbo ibi tó bá lọ máa ṣàgbákò wàhálà wàhálà ẹjọ́. Ó máa ṣẹ̀ sígbẹ̀yìn ayé ẹni o. Mo bímọ tèmi o. Àwọn ọmọ mi ò gbẹrù lọ orí ọkùnrin ọlọ́kùnrin. Kárúnà padà lẹ́yìn ọmọ mi o. Kárúnà padà lẹ́yìn Ismaila. Kárúnà ó lè. Ọ̀dọ́ kan lọ́mọ òṣì.
Now, màmá ló sọ eléyìí tipẹ́tipẹ́ o. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn àbúrò àwọn náà sọ ń pa ọ̀rọ̀ bọ̀dá mi. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ, kẹ́ lè mọ̀ wípé oníkálukú wa mọ̀ ń ta rí o. Ṣùgbọ́n ń ta rí yẹn tí bọ̀dá mi ò rí tọ́ àánú ta lè ṣe o, àti àmà fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ gbọ́ nǹkan táwọn àbúrò náà sọ. Bismillah.
Sàlámù àlékún, alájà. Ṣe rí voice tí mo send, mo mọ̀ pé ti block mi ni, àmọ́ ẹ̀ block mi, ara yín lẹ̀ block. Ṣe tẹ̀rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ìfẹ́ kó dariwo ló jẹ́ kí n pè yín. Mi dẹ̀ máa ń ṣàlọ̀ ṣáájú ìjà torí mo ní ẹ̀sìn, wàláì mo ní ẹ̀sìn jù yín lọ.
Mo dẹ̀ ní understanding jù yín lọ. Kí ẹ fún ọkọ 20, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Mo ní experience ọkọ jù yín lọ. Ẹ ní experience ọkọ rárá. Ẹ kò ní pé ẹ kò ní ẹgbẹ́ ìdání ni ẹ ń ṣe wà láìtàláì wà láìtàláì tẹ̀ ṣe, irọ́ lẹ fi ń ṣe, àbòsí lẹ dẹ̀ fi ń ṣe. Ṣé nǹkan tó jẹ́ kí n send voice ẹ̀yin láyà yín block mi? Ẹ ẹ̀ mi block o, wà láì small bí láì làzim. Ẹ block ara yín ni. Ẹ̀yin tó yẹ pé gbogbo wàhálà tí Aláàjì ṣe fún yín, ó sọ 800,000 kan fún yín, ó sọ 15 million ó sọ fún yín, owó tẹ̀sí lọ gbalé tẹ̀ ń gbé tó fi bá yín gbalé, tó bá yín gbalé yín padà, ó sọ 15 million. Ah, ẹ mọ̀ọ́rẹ́ o. Ẹ tún lọ múra ẹ ní ẹ wọ ẹ plane kan nìkan tún ṣe fún yín, ó tún sọ almost one point something. Gbogbo dọ́là tó kó wá láti ìlú òyìnbó, ẹ̀yin ló nà fún. Kò mọ̀ ìyá tó bí lórí òpó máa mọ àwọn ẹbí ẹ̀. Ìkàlẹ̀ ṣe, ẹ̀yin lẹ ṣàbòsí ẹ̀. Ẹ tún wá lanu, ẹ tún wá sọ fún wa pé Akéwùgbà Gold ó jẹ́ agbẹ́wùgbà Gold lówó. Gbogbo owó tó ná fún yín, ó lé ní 30 million tó ná fún yín. Ẹ tún wá dúró, ẹ tún wá dúró kẹ́ ẹ dúró tọkọ yín. Ẹ wá fẹ́ tú láṣìírí, ẹ wá gbà 419 àti wá gbọ́ result yìí o. Wọ́n ti sọ fún wa, wọ́n ní ẹ máa ń gba obìnrin ni, ọkùnrin ni, wọ́n ní ẹ máa ń gba ọkùnrin ni, wọ́n ní ọmọ kékeré lọ́ọ̀yà gbọ́n jù yín lọ, ó dẹ̀ jù yín lọ, ó gbọ́n jù yín lọ. Àmọ́ tó wípé jẹ́ Islam, ó mọ Islam, ó mọ ọmọ Islam ló jẹ́ kó wò yín. Ṣé wá rí gbogbo àwọn ẹbí la wá wà báyìí àti wá dúró, àdẹ̀ tí wá pe meeting. Èsì tẹ́ bá máa fún wa ní kẹ́ ẹ fún wa. Gbogbo owó yẹn, ẹ wọlé, ẹ yọ owó Akéwùgbà Gold tẹ́ mú mọ̀.
Irọ́ o.
Ẹ yọ nínú ẹ, ẹ balance wa ní ìtò.
Irọ́ o.
Tẹ ẹ wo àwọn wáyé wá bá yín jà o, táwọn bàbá ọmọ yín ṣe ń bá yín jà, tọ́jú fi yín sí ẹ̀sìn tẹ́ ń la okó ọkọ ti yín. Àwọn ò kì í ṣe irú ẹ̀ nídìílé tiwa, àwa máa ń bòyàn láṣìírí ni. Àmọ́ ẹ̀yin wá mú un, àwa tú àṣírí yín síta, ẹ̀yin wá lanu gbàgbé, ẹ sọ fún wa pé ẹ̀gbọ́n tí wá jẹ Akéwùgbà Gold torí pé ìlẹ̀ mú mọ́, ó jẹnu yín lọ, ó jẹnu yín lọ. Ó tún wá wà ní Mẹ́kẹ́, wá ní pé kó máa sùn lẹ́lẹ̀. Ẹ̀ta bẹ́ẹ̀dì tó fowó ẹ̀ san. Ah, ẹ ti ṣẹlẹ̀ dẹ̀. Gbogbo owó tó wá kọ́ láti Mẹ́kà, orí yín ló ń hun sí. Ṣe rí nǹkan tí mo fẹ́ kí tí wá sọ fún yín, ẹ tẹ mọ̀ ẹ ṣe jọ máa ṣe iṣẹ́ dẹ́ máa dájọ́. Ẹ wá níbẹ̀ lọ sí kíní lọ ṣàdúrà fún kó yọ ìfẹ́ àṣẹ ìgbọ̀ngàn la búrẹ́dì. Ọkọ ti tèmi, mi tí bímọ fún un, àmọ́ mo bí àlàáfíà fún un, mo bí rọrùn fún un, mo bí gbogbo ẹ̀ fún un. Wàláì small bí lálàzín mo gbà á. Ah, kí ló dé? Adẹ̀bò yín láṣìírí, gbogbo family ló bò yín láṣìírí. Ẹ wá fọwọ́ ara yín tú àṣírí yín síta. Ah, onídẹ̀ẹ́sẹ̀ máa ń ṣe nìyẹn, wọ́n tẹ̀lé máa ń gbá gbogbo yan, gbogbo ìgbà ni wọ́n ń ṣe ìdíkà ẹ̀ fún yín. Ojú òwá tì ẹ tún wá sọ lórí social media ní pé talẹ́ tó sọ social media, òun náà ló tún sọ 1.5. Ẹ tún wá lanu.
Ẹ rí i pé
ẹ èèyàn lè fọwọ́ 10, ojú òkè ń tì yín ni.
Mo ń bọ̀ o.
Èmi gan tí mo jẹ́ ọmọ kékeré yìí gan.
Sister, ẹni sùúrù. Ṣe ti rí ọkọ 10 kò ní ìtumọ̀ lọ́dọ̀ Umu. Ìdí tọkọ 10 ṣe ní ìtumọ̀ ni wípé bọ̀dá wa kọ́lá àkọ́kọ́, àwọn kọ́lẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn kọ́lẹ̀ lẹ́ẹ̀kẹta, àwọn kọ́lẹ̀ lẹ́ẹ̀kẹrin, àwọn kọ́lẹ̀ lẹ́ẹ̀kẹrin, ọ̀hún kì í kọ́kọ́ fọ́lọ́, ọ̀hún kì í kọ́kọ́ fóbìnrin. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ṣó possible kíyàn ní ọkọ méjì papọ̀? Pasuma ló kọrin, ó ní mo lè láya méjì, kò sí ohun tó burú, mo lè náya púpọ̀, kò sí ohun tó burú. Obìnrin bá nọ́kọ méjì, aṣẹ́wó. Obìnrin bá nọ́kọ púpọ̀, ìlẹ́gà ni. Ihun tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé Jubril tí Umu ṣe tó ń so igi pẹ̀lú ẹ̀ ní 2 years ago, ibo ni Jubril wà? Towards December 2022 ni Umu ṣe igi pẹ̀lú Jubril tó bímọ fún wọn. Umu wá sọ ọ̀rọ̀ kan lẹ́ni. Umu ní, "Wọláì, mi ò ṣe ṣìnà rí." Ah! Umu ní, "Wọláì, mi ò ṣe ṣìnà rí. Tí bá ń ṣe lọ, ọmọ olórí burúkú kan tó lọ record mi, èmi àti bàbá kinní kan, èmi àti tó lọ record mi." Lára bí Umu ṣe máa ń sáré attack èèyàn lóye, tún sáré attack Bíntù. Umu tó wá nóun ò ṣe ṣìnà rí, tó nóun ò ṣe ṣìnà rí, Ẹ jẹ́ ń tọ́jú ẹ̀, ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí. Tó lóun òun ò ṣe ṣìnà rí, ó dẹ̀ ń sọ pé wọ́n record ẹ. Ó dẹ̀ mọ̀ kí record yẹn fúnra mi. Nígbà tí mo rí record yẹn mi, mo send ẹ̀ sí ẹ. Ó dẹ̀ ní ò ṣe ṣìnà rí. Ó ní kí wọ́n ti wá record ẹ, record tí wọ́n send, tí mo send sí, ó ní kí ni? Ṣé ò ṣe ṣìnà nìyẹn? Kí odindi umu, kí wọ́n máa gbọ́ lẹ́nu umu pẹ̀lú ọmọ tí ò ju àkọ́bí kẹta ẹ̀ lọ. Ah, kan lọ́mọ jẹ́ kí yòókù máa gbọ́ òun, but tó bá tó àsìkò àti ìṣòfò lọ́ máa lanu, torí pé ẹni tó record, ihun tó mú record nígbà tó wọlé, tó bá ọmọọṣẹ́ ẹ̀ lọ́mọ tó ń san salary fún, tó bá nínú condition pẹ̀lú ẹ̀jẹ̀, ibo lẹ̀jẹ̀ ti wá? Àwa jẹ́ kẹ́ ẹ kó bòun kò ní record. Ṣe bóun lòun tún dọ́gbọ́n máa tó lọ náà kí ọmọ yẹn. Ah, umu, ẹ̀ gbádùn o, wàláhì, bá bá olórí burúkú àtọ̀run ni ẹ̀yìn o, umu. Ah, bá bá olórí burúkú ni umu o. Ah, tí odindi umu máa sọ jáde lẹ́nu pé, "Ah, mo gbádùn ọmọdé yìí. Ah, in fact, ó ṣe normal gan, ó ṣe normal gan," lẹ́nu odindi umu tó ní fídíò. Ọ̀rọ̀ tó ní fídíò ni o, ọ̀rọ̀ tó ní fídíò ni o, pẹ̀lú condition oyún olóyún. Ah, ọ̀kan lọ́mọdé àti mo ti ń sọ̀rọ̀ ọ̀dà àwọn rí. Ah ah, ẹ yá wèrè gan umu o, ẹ yá wèrè gan. Bóyá tàpákò yẹn ló máa ń ṣe yín o. Ẹ yá wèrè gan, kí ló dé? Ọkọ mélòó lẹ ní sìn lèmi ń béèrè lọ́wọ́ yín, yàtọ̀ sí ju ẹ̀yìn bọ̀dá wa yìí? Ibo ni Jubril wà? Ṣebí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ṣe bí ẹni ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ padà di pé wọ́n kà sí yín, lẹ padà lọ so yìgì pẹ̀lú Jubril, wípé ẹ fẹ́ so yìgì pẹ̀lú Jubril. Ibo ni Jubril náà ti wá wà báyìí? Ibo ni Jubril ti wá wà báyìí là ń béèrè. Ṣé ẹ fẹ́ ní ọkọ méjì papọ̀ ni? Gàgán o, Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí n kó ní tèmi wájú o. Gbogbo ohun tó máa dé ti máa kó ní tèmi wájú, Ọlọ́run má jẹ́ kí n rí o. Torí tọ́ bá ti ní pé lágbájá wàá kó ní tiẹ̀ ń wájú, wàhálà, ọ̀dọ̀ Káúlà ló ń lọ, ọ̀dọ̀ Káúlà ló ń lọ straight. Ah, ó ga gan o, ó ga gidi gan ni o. Ṣùgbọ́n táwa wá ń sọ sí ni pé brọ́dà tiwa tó wá kó sí yín lọ́wọ́ yìí, owó tẹ wá gbà lọ́wọ́ brọ́dà wa, tó di pé brọ́dà wa ò lè ṣe fún family, kò lè ṣe fún ìyá ẹ̀, kò lè ṣe fún àwọn àbúrò ẹ̀, kò lè ṣe fún gbogbo, ó tún wá jẹ gbèsè. Báwo ni bọ́dà wa ṣe fẹ́ rí owó ẹ̀gbà tó yí bọ́dà wa náà máa gbowó òun o? Màá tún play voice yẹn. Gbogbo kí má play voice mi, ìbá play voice mi, tí voice mi, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Tẹ̀bẹ́ sọ pé ẹ sọ pé ẹ fún mi voice ẹ. Nígbà tí bá ti fún mi voice, ẹ máa béèrè voice. Ẹ mọ voice ẹ tí mo play ni? Ṣé mo voice bọ̀dá mi tí mo play ni? Ṣé inú ẹjọ́ tajọ mọ̀ ọ́ rò? Ẹ tún gbọ́ voice bọ́dà mi jàre. Ẹ gbọ́ voice bọ́dà mi. Èmi ni ẹ̀kọ́ máa lẹ̀ mọ́ mi, èmi Alimi Àdìo.
Mo ti gbọ́ gbogbo.
Ẹ gbọ́ voice bọ́dà mi.
Mo bá àwọn àbúrò mi sọ. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún mi. Wọ́n ti sọ nípa bó ṣe sọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold. Ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold, lóòótọ́ ìwọ ló mú wọn wá. Màá ṣe record wọn fún wọn very clearly. Ìyẹn ò le. Owó tí wọ́n bá jẹ èmi lọ́tọ̀ ká tó wá síbí ẹ̀ clear. Ṣé wàá rí gbogbo nǹkan tí o ṣe yẹn? Ṣe mọ̀ pé mò ń bá mummy wí lánàá, mo ń sọ fún mummy, mo gbé physical phone kò máa gbọ́ everything tó lọ. Mo ti gbọ́ gbogbo ẹ̀ pátá, àbúrò mi ti sọ fún mi, àwọn mummy náà dẹ̀ ti sọ. Èmi rò wípé ọ̀rọ̀ tí wàá lè make apology fún wọn wípé bó ṣe bọ́rọ̀ ṣe rí kò rí bẹ́ẹ̀ o. Nígbà tí Amir Tako àti ilẹ̀ ọgbìn sọ wípé ọ̀yọ́ pé mummy mi ṣe pé tí mi ń bá mummy mi jà, àṣé mi ò wádìí ọ̀rọ̀ dáadáa. Gbogbo nǹkan tó sọ fún wọn pátá òun ni wọ́n ti sọ fún mi. But jáde sọ nǹkan fún yín.
Èmi ò ní báyìí pariwo, but every ₦1 mi tí n bá ná tó já sí pé business àjọ fi ṣe, màá gba owó mi. Aksam tọrọ pẹ̀lẹ́ káàbà, màá gbà tí ò ní àti ti visa mẹ́ta o, torí àti gbogbo èyí tí mo ná fún Mr. ID, èyí tí mo ná nílọrin, ẹni tó jẹ lówó, èyí tí mo ná sórí ticket tí onímọ̀ra tó kù, gbogbo ẹ̀ pátá, apart from èyí tí mo ná before ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ hajj, máa gba gbogbo ẹ̀ tí ò ní kó ₦1. Mo fi kábà ọlọ́mbùra, mi ò ní gba lọ́nà tí ò tọ́, ọ̀nà tó tọ́ ni màá fi gbà. Kódà ìbá ti take me 10 years. Tó bá já sí pé bí wọ́n ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn, tẹ́ pé ìgbéraga ò jẹ́ kí o lè make pé àwọn tí wọ́n fẹ́ràn ẹ̀ tó ń tẹ́ ní ọwọ́ wọn. Mò ń bá ìyá mi jà lánàá pé wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọ́n lọ ń ṣépè, àṣé kò rí bẹ́ẹ̀. Mo wá mú ọ̀rọ̀ wá fún ẹ lánàá, gbọ́ voice wọn, mo gbọ́ nǹkan tí wọ́n sọ. Kàkà kó o sọ wọn pé à kò rí bẹ́ẹ̀ báyìí ni o. Sórí jẹ̀sán kan fún ẹ yẹn, mo gbọ́ èyí tó sọ fún Mr. Banji pé nuisance lèmi. Mo jẹ́ nuisance.
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ o, ó sọ bẹ́ẹ̀ pé nuisance ni bọ̀dá mi o.
Tó sákò nílé tó wà yẹn tí wọ́n fẹ́ gbà mọ́ ẹ lọ́wọ́, èmi Ismail ọmọ Àyọ̀ká lọ́nà máa rán mi ìsọfẹ́ dá lọ́hùn kan ìyá mi ò mi ìsọfẹ́ dá lọ́hùn kan pé
Ìkúnlẹ̀ abiyamọ.
mo ṣe àwọn kankan
Ìkúnlẹ̀ abiyamọ.
ní kọ̀rọ̀ àbí ní gbangba tí ò dá síyàn rí.
La ilaha illallah.
Ìwọ wá ń lọ sọ fún wọn wípé wọ́n wá fẹ́ máa bẹ èmi jẹ́ lọ́dọ̀ àwọn family tèmi. Ṣé ìwọ ò mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n fẹ́ràn ló tẹ́ lọ́wọ́ wọn ni? Kò sí wàhálà bẹ́ẹ̀. Sórí gbogbo ₦1 mi pátá jọ fi business, má gbà padà o. Mi ìsúná àwọn ọkùnrin tó gbà ẹ o, mi ìsúná àwọn ọkùnrin tó gbowó lọ́wọ́ ẹ o. Sórí voice note yìí, máa send ẹ̀ sí àwọn tó yẹ kí n send ẹ̀ sí. Èmi ò gbà ẹ o, mi dẹ̀ jẹ́ ní àwọn tó yẹ pé wọ́n lù ẹ́ lórí. Ọlọ́run rán èmi láti ṣe ti tèmi ni. Tí ìbáṣepọ̀ ò bá wọ̀, kò sí wàhálà bẹ́ẹ̀. Bọ́ pé kó máa lọ parọ́ mọ́ mi, ní tí n bá ṣe kó máa parọ́ mi garugàru, ìgbéraga tí ò fẹ́ kó sọ iye apá ẹ lẹ̀ fún ẹni tó yẹ kó sọ fún ẹ èèyàn pẹ̀ bọ́. Torí gbogbo ₦1 tí o bá jẹ èmi ní business wise, máa gbowó mi tí ò ní dé kọ́bọ̀. Wàláhì tàlẹ́ aksam tó rọ̀bùlẹ̀ káàbà, máa gbà lọ́nà ẹ̀tọ́. Mo ti pèlè ògúnrìndé tó gbà tó sọ fún wọn, tó sọ fún àbúrò mi, tó sọ fún mọ́mì pé gbà tó pè ẹ́, tó sọ fún wọn pé lọ́ọ̀yà ṣe kinní kan, wọ́n jẹ̀ bá kan ló bàbá tó bá jẹ́ nìkan ló kò kàn ẹ́. Tó bá mọ̀ wọ́n, mo ṣe record mi fún wọn. Fáàtì mo sọ fún ẹ yẹn, owó visa mo ti fún wọn, owó ticket àti right Kenya Airways, owó visa card tó kù, màá dá Amẹ́ríkà nísìnyí, màá yọjọ́, màá fún wọn lówó. Èyí tó yá mi màá san. Èyí tí ọkàn ọmọ náà tó kù kí ọkàn ọmọ náà tí fàbúrò ẹ̀ máa yọ kúrò mẹ́.
Èmi ti san owó tèmi tán o.
Yàrá.
Mo ti san tán o.
Lu èèyàn lórí. Mi ìṣọkùnrin tó lu èèyàn lórí mi.
Bí a kì í tó sọ tán ní voice, èmi ti sanwó tàbúrò mi tán o.
Ó lè tẹ́ mi lọ́rùn. But tó ṣẹlẹ̀ ni pé sórí gbogbo ₦1 tó bá dà pọ̀ pẹ̀lú business, máa gbọ́ mi lọ́wọ́ ẹ̀ káfíńlá. Mo fi àlùkò búra, mo fi kábà tí mo tà á fún lé ní mo fi búra. Wàláhì, máa gbà ní ọwọ́ ẹ̀. Wàláhì tàlá, ṣùgbọ́n wàláhì tàlá, máa gbà ní ọwọ́ ẹ̀. O lè wá padà wá túbá fún mi, o lè wá padà bẹ̀bẹ̀ pé mo ní mo filẹ̀ o, but for now, máa gbọ́ owó mi. Kódà gbogbo, kódà slot mẹ́ta tó lò, mi ò fún ẹ o. Èmi àti ọ̀làgbọ̀n mo fún ẹ ní slot, kò sí nǹkan tó jọ, máa gba owó mi.
Ẹni pé
Pátá mo ti ṣírò fún torí nǹkan tó sọ nítorí wà tó wù ní o. Wọ́n bẹ́ẹ̀ sọ tọrọ ò fẹ́ gbọ́, wá ń ṣe gàrú. Wàlá ìtàn, èmi ò ní nǹkan pẹ̀lú ẹ o, mi jẹ́ tẹ́tẹ́ o. Owó tèmi tó normal tó yẹ kí n gbà, má gbà. Fact mo sọ fún ẹ yẹn.
Ẹ rí i pé voice bọ́dà mi tá a gbọ́ tán yìí, ẹ kí bàdí bọ́dà mi ń sọ̀rọ̀ yìí, kíní yẹn ò tí ì wọ̀ wọ́n lára tó tó yìí. Ṣùgbọ́n pípè tí bọ́dà mi tún lọ pè láàárọ̀ yìí, ó jẹ́ kí n mọ̀ pé àwa fẹ́ yìí wálẹ̀, wọ́n tún ti yí sókè o. Àwa fẹ́ yìí wálẹ̀ o, ìyá tún ti yí sókè o, wọ́n tún ti yí sókè fún bọ̀dá mi. Wọ́n bó wá ṣe lè nǹkan yí sókè fún bọ̀dá mi, wàhálà lọ́ọ́ máa kó yọ bọ̀dá mi. Torí pé mo tún tún sọ sẹ́ẹ̀, àní ntọ́lọ́n bá fẹ́ mú lọ́lọ́ máa lọ gbé kókáwọ́là. Wàláì tàláì. Bó ti já sí pé mo rí gbogbo comment, gbogbo nǹkan tí bọ́dá mi ń kọ, bí bọ́dá mi ṣe ń pèsè orí ẹ̀, bọ́dá mi ṣe ń kọlù, bọ́yé ń ṣe gbó ẹ̀. Àlálà lálá. Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ. Mo ka ìgbà tí wọ́n dárúkọ ọ̀kan lọ́mọ, ó fẹ́ wọ 40 times. But èmi ò gbàgbọ́ pọ̀ kan lọ́mọ tèmi ni wọ́n ń sọ, torí pé mi ò rí fọ́tò mi lórí péèjì wọn. Ṣé tí ẹni bá fẹ́ ṣẹjọ́, jẹ́ nǹkan ẹ̀bọ yẹn ṣẹjọ́, mi tẹ̀ ní já yín tán.
Mi ì rí fọ́tò mi, mi ìgbà pọ́kọ lọ́mọ akàn gbogbo tá a ṣe yìí ń sìn, àjọ ń ṣeré ọwọ́ ni. So that, but gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tí mo kàn mọ̀ nípa ṣe professional, ẹni tó bá jẹ́ lọ́ọ̀yà gan tó fẹ́ ṣẹjọ́, o ò ní máa lọ kọ orúkọ èèyàn sórí péèjì ẹ kó máa lọ pè ní blogger lamẹ́ríkà. O ò dẹ̀ ní máa send threatening message sẹ́ni yẹn lamẹ́ríkà. O ò ní máa send threatening message, threatening message gidi gan ni o ò ní send ẹ̀ sẹ́ni yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, èmi ò ready àti bá bọ̀dá mi jà ju pé kọ́ ló ń bá mi la bọ̀dá mi lọ. Àmọ́ kíní kan tí mo kàn mọ̀ ni wípé kí lè máa jẹ́ ẹ̀kọ́ fáwọn ọkùnrin. Mo kàn fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ kí lè máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọkùnrin olójú kòkòrò táwa nílùú òyìnbó. Kò sí tó burú kọkùnrin níyàwó méjì, kó ní mẹ́ta o. Àṣẹ Ọlọ́run tó bá jẹ́ mùsùlùmí tágbára ẹ bá ti ka o. Ṣùgbọ́n brọ́dà mi tá à ń sọ yìí, brọ́dà mi tá à ń sọ yìí, bóyá wọ́n gbàgbé pé obìnrin kan náà ni ó ń bá wọn ṣètò wọ́n ní ìfẹ́ yìí wálẹ̀ o, kọ́ Ọlọ́run tó yìí sókè o. Yéè. Bọ́dà mi yìí, lábẹ́ òfin, under the law of United States of America, under the law of United States of America, bọ̀dá mi yìí wọ́n níyàwó lamẹ́ríkà under the law ni o, not under the religions, not under the religions of Muslim, but under the law of United States of America, my brother get wife in America. But inú òfin Islam, o lè fẹ́ méjì, o lè fẹ́ mẹ́ta, o lè fẹ́ méjì, o lè fẹ́ mẹ́ta. Ṣùgbọ́n bó bá ṣe gọ̀ tó lọ́kùnrin, bí àgọ́ ẹ bá ṣe fẹ́ yọ lára ẹ lọ́kùnrin ni wàá máa gbé l'Amẹ́ríkà, wàá máa gbé London, wàá máa gbé Europe, wàá máa gbé Canada, wàá máa gbé France, wàá wá ní o lọ fẹ́ ìyàwó kan sí Nàìjíríà. O lọ fẹ́ ìyàwó kan sí Nàìjíríà, o dẹ̀ ń gbèlú òyìnbó. Mi ò sọ obìnrin tẹ́tí jọ ń fẹ́ra yín kó tó kúrò nílé o, má ṣe mi gbọ́ o. Obìnrin tẹ́tí ń fẹ́ra yín kó tó kúrò nílé pòkè, my dear, mo ń lọ sí abroad, ìwọ múlé dání, bóyá bọ́ọ̀n bá ṣe rí, máa padà wàá mú ẹ. Irú obìnrin bẹ́ẹ̀, o lè máa sanwó ilé ẹ̀, máa gbọ́ bùkátà lórí ẹ̀, tó bá ná ọmọ, máa tẹ́kì àwọn ọmọ ẹ̀. Kò sọ́kọ́ tó burú jù bẹ́ẹ̀. Àdéhùn ni ò gbọ́dọ̀ yẹ àdéhùn. Àmọ́ ẹni tó ní ìyàwó ńlé ní Nàìjíríà, o ti ní ìyàwó ńlé, irú ti bọ̀dá mi yìí, ìyàwó ẹ wà Nàìjíríà, obìnrin ẹ dẹ̀ wà very very responsible. Wallahi tàláì, obìnrin tó fi ń tọrọ obìnrin ní ìyàwó bọ̀dá mi, because ìyàwó bọ̀dá mi yìí, ọjọ́ tí mo ti mọ ìyàwó bọ̀dá mi yìí, kò sẹ́ni tí ó mọ ìyàwó bọ̀dá mi tí ò bẹ́ lọ́rùn obìnrin yẹn ibi tó tutù dé. Company bọ̀dá mi Nàìjíríà, ọmọbìnrin yìí ló mú dání débi pé kò sẹ́ni tó bá fẹ́ ra ticket, tó bá fẹ́ ra ticket, tó bá ti lè pe ọmọbìnrin yìí, àtọ̀sán àtòru, ó máa kọ ticket fún yín láti fún lówó. Ọjọ́ tí mo promise ọmọ kan ní ticket Canada lórí page Alifulani, kó tó gbọ́n lọ fi ọmọ yẹn wọ́ọ̀kì, wọ́n lọ fi gbowó. Ọmọbìnrin ni mo pè tó bá mi kọ ticket fún ọmọ tí mo fún ní ticket lọ́dọ̀ Fúlàní, tí mo tó wá padà wá send, mo padà wá send owó sí i. So that irú obìnrin bẹ́ẹ̀, kí wọ́n wá ti ní irú obìnrin bẹ́ẹ̀ yẹn ń lé, kó tí ẹ̀ tí wá náà fẹ́ lọ gbèrú káúlà yẹn, ó ṣe wà lọ gbèrú káúlà yẹn tí ò dẹ̀ gbé Nàìjíríà. So that káwá pariwo ti káúlà yẹn jù ú lẹ̀, jẹ́ wá sọ̀rọ̀ generally. Bọ́kùnrin bá ṣe gọ̀ tó l'abroad ni wàá wá wà nílùú òyìnbó, wàá wá ní o fẹ́ ìyàwó kan sí Nàìjíríà tó ń gbọ́ bùkátà lórí ìyàwó ẹ̀, wà lámàá abẹ́ ẹ̀ dóyàwó yẹn ni. Wọ́n máa bẹ́ẹ̀ bá sùn ni. Ó gọ̀ọ̀gan. Ìwọ ọkùnrin tó bá ń ṣe irú ẹ̀, àgọ̀ náà ń pe irú ẹ̀. Má yẹ kí wọ́n tàn ẹ́. Káwọn obìnrin Nàìjíríà, ẹ máa wàhálà tí ń nìyẹn, kí àwọn máa ṣe wàhálà nínú òtútù l'Amẹ́ríkà, kóbìnrin kan wá ní wà Nàìjíríà pé ẹ ọkọ òun wà l'Amẹ́ríkà, kémi máa faṣẹ́ kí n máa wá sẹ́yìn. Àwọn èèyàn lè ní àwọn sọ pé ókè o, In case for in case ti o, bóyá ti bá wálé o, àbí kankan normal o, kíní kan. Àmọ́ pé mo wá lọ gbalé, mo wá set ilé, mo wá ṣe gbogbo ẹ̀ fóbìnrin kan tí mo mọ̀ pé orí ẹ burú, orí ẹ dàrú, ló máa ń gbẹ̀yìn àlè. Kí ló ṣe ló máa gbẹ̀yìn àlè. Àmọ́ torí pé irú Káúlà yìí ń sìn, òun ò ní fẹ́ kó máa gbé òun lálè, kò fẹ́ kó gbé òun lálè, ló ṣe máa gbé ẹni kọ́ńṣán kó wá so igi. Mo wá ń béèrè lẹ́wọ̀ ìyẹn àfa oníṣẹ́ ìríà wípé ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, kí ni ìlànà tí wọ́n fi ń so igi pẹ̀lú ẹni tó wà nílùú òyìnbó? Ọkọ wà nílùú òyìnbó, ìyàwó wà Nàìjíríà. Gbogbo tí ọkọ wálé, gbogbo pọ́n fẹ́ra wọn yìí o, tọkọ wálé tí ọkọ sì lò Nàìjíríà, kò tí lò ju ọ̀sẹ̀ 3 lọ Nàìjíríà, yàtọ̀ sí wọ́n pàdé ní àjì. Mi wàá mọ̀ o, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ o, bóyá ńgbà tí wọ́n padà di pé àyè sílẹ̀, tí àwọn yàrá kan sílẹ̀, bóyá àǹfààní tí wàá sáré yọ fún wọn o, torí mo gbọ́ àwọn kankan nínú àwọn voice kan tó tún wà lọ́wọ́ mi wípé kò gbà ní, kò jẹ́ fẹ́ kí n ṣe ní, Káólà ò fẹ́ kí n ṣe ní, mo dẹ̀ ní pé màá ṣe ara mi. Ní Mọ́kà, ní Mọ́kà, ìtọ̀ ń gbọ̀n mí ni, mo fẹ́ tọ̀ ni, kò jẹ́ kí n tọ̀ ni, mo fẹ́ tọ̀ ni, ìtọ̀ tí ń gbọ̀n mí ní Mọ́kà. Ah, Ọlọ́run àgbà yìí. Ọjọ́ kìíní àná tíṣà làbá ni pé umu máa ń bóun sùn nú àwẹ̀, ṣe gbogbo wa wò pé ah, yín máa báyọ̀ sùn nú àwẹ̀. Ẹ dákun, ṣé irú obìnrin tó wájá sí pé kò lè mú mọ́ra láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, lọ́kọ ẹ̀ wá wà nílùú èyí ló wá ní òun fẹ́ so igi tuntun, ló wá fẹ́ so igi tuntun, igi yẹn wá wà nílùú òyìnbó, wọ́n wà Nàìjíríà. Ẹ̀yin àfọ́níṣẹ́rí, ẹ bá wa dá sí náà. Ọkọ wá wà nílùú òyìnbó láyè, ọkọ wá wà nílùú òyìnbó, ìyàwó wà Nàìjíríà. Ṣé ẹ mọ̀ wípé irú bọ̀dá mi yẹn, wọ́n ń ṣàǹsì ni, bọ̀dá mi ló ń ṣiṣẹ́ fún, ó ló ń ṣiṣẹ́ fún Kaola ni. Ló jẹ́ pé security tó ń tẹ̀lé Kaola, security tó ń tẹ̀lé Kaola, bọ̀dá mi ló ń san owó oṣù fún 300,000 làwọn security yẹn ń gbà lóṣooṣù, pẹ̀lẹ́bì tó dájú. 300,000 làwọn security yẹn ń gbà lóṣooṣù. Báwo lọmọ ṣe fẹ́ náà kójọ? Báwo ló ṣe fẹ́ san gbèsè bàbá kí ó gba gold? Báwo ló ṣe fẹ́ san gbèsè ẹni tó jẹ lówó nínú group? Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ má dákẹ́ àdúrà lórí bọ̀dá mi o, ẹ má dákẹ́ àdúrà o. Ṣé mo kí gbogbo wa náà ti mọ̀ nínú conversation wọn léni wípé ọ̀rọ̀ yìí náwó nú, ó náwó nú, ṣùgbọ́n kò sẹ́ni tó lè bá bọ̀dá mi sọ̀rọ̀ ńsìn, ẹ̀yìn etí bọ̀dá mi ló máa bọ́ sí. Lẹ́yìn pé ká máa fàdúrà ran bọ̀dá mi lọ́wọ́, kọ́ ló ń bá wa ṣí wọn lójú, torí pé a mọ̀ pé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀. Èmi ò mọ èrè tí irú bọ̀dá mi fẹ́ jẹ lára Kaola. Bí wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó, kí wọ́n bá ṣe pé òkè ó fẹ́ fẹ́ ìyàwó sí Nàìjíríà, ó máa ní reason pé òkè, kí ni gain mi lára ọmọ tí mo fẹ́ fẹ́ sí Nàìjíríà yìí? Ṣé nítorí kó lè bímọ fún mi ni? Òkè, ṣé nítorí pé kí n lè máa mú lọ party ni? Ṣé nítorí pé ó fine ni? Ṣé nítorí pé ó ga ni? Èmi ò mọ ohun tí bọ̀dá mi wá fẹ́ rí lára Kaola. Bí òun ṣe wípé Ọlọ́run fún ara ibi tí Kaola tó bá rìn àjò bọ̀dá mi dé, kọ́lọ́n ṣàlàkọ́jà bá mi la bọ̀dá mi. Torí pé mo ti sọ lánàá, kò sí nǹkan tó bí gbogbo eléyìí. Ọjọ́ tí bọ̀dá mi ti náà fẹ́ bá Kaola ṣe case lórí àwọn tó gba ìwé ilé ẹ̀, tí bàbá kí ó gba gold lọ bail ẹ̀, tí ó ti yá ₦15 million lọ́wọ́ bọ̀dá mi, òun lórí bọ̀dá mi fi wọnú ìgbèkùn yìí o. So that èmi ò ní sọ pé oògùn wà, oògùn ò sí o, ṣùgbọ́n mo kọ́ ọ̀rọ̀ bọ̀dá mi yóò ń ṣojú lásán. Mo dẹ̀ gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu àáfàá kan nínú group wa. Ó ní kò sí ní tó kó àdánwò bá bọ̀dá mi kọjá pé bọ̀dá mi jìnnà sọ Ọlọ́run, wọn sún mọ́ Ọlọ́run tó, torí pé tínú bá ń bí bọ̀dá mi, wọn kì í fọlọ́run yangàn, oògùn náà fi ń yangàn. Mo wá bẹ̀ lọ́hùn, mo bẹ̀ lọ́hùn, Ọlọ́run o, mo bẹ̀ wọ́n láàníyàn tí mo ní sẹ̀gbọ́n yìí, torí pé wàláhì, gbogbo tí mò ń sọ yìí, ó lè máa dùn wọ́n bọ́n ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí o, ṣùgbọ́n Ọlọ́run rà níyàn mi pé mi ì fẹ́ kí bọ̀dá yìí kó sínú ìgbèkùn ni. Gbogbo pé mò ń kọ́lé lọ́wọ́, mò ń ṣe kíní kan lọ́wọ́ yẹn, bọ̀dá mi, ẹ̀yin náà mọ̀, wàláhì, ẹ mọ̀, ẹ mọ̀. Ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe, ṣé òun làwòrán tí àwọn èèyàn rí lára yín l'Amẹ́ríkà? Àwòrán táwọn èèyàn rí lára yín, àwọn tó ń gbé pẹ̀lú yín, àwòrán bó ṣe máa ń rí yín, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nìyẹn? Ẹ̀gbọ́n mi, ẹ lajú, Ẹ lajú. Èmi ni mo lè bá yín gbowó yín lọ́wọ́ Kaola. Wàláhì, èmi mo lè bá yín gbowó yín lọ́wọ́ Kaola. Kaola ò ready àti fún yín lówó yín. Èmi ni mo lè bá yín gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá rí mi gẹ́gẹ́ bí ọ̀tá yín, tẹ́ bá gẹ́gẹ́ bí ọ̀tá yín, màá dákẹ́ lórí ọ̀rọ̀ yín. Tí bá wá dákẹ́ lórí ọ̀rọ̀ yín, ọjọ́ tẹ́ bá padà wá nílò mi, ó lè má bà mọ́, ó lè má bà mọ́. Wàláì, olóore mi lẹ jẹ́. Èmi ò dẹ̀ ń fojú mi ń fi ibi sún olóore láyé mi. Gbogbo tí mò ń sọ yìí tó dàbí àwàdà, dàbí yẹ̀yẹ́ yìí, òótọ́ ọ̀rọ̀ tó korò ni tó máa gúnyàn lára. Ẹ̀yin gan mọ̀ lọ́kàn ara yín ipe gbogbo kọ́ọ̀tẹ́ lọ kọ́ọ̀lù síbẹ̀ yẹn lẹ́nu, ẹ̀yin gan mọ̀ ohun tẹ́ ń gbé mọ́ra. Tọ́lọ́n bá pé bóyá ẹ ṣì ń rántí o, tẹ́ bá ṣì ń rántí ni mo sọ o. Bọ̀ tẹ́ ẹ bá rántí, tẹ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ẹ rántí mọ́, bóyá ó ti délẹ̀ pé ẹ rántí mọ́ tọ́, ẹ máa padà rántí fídíò yìí tó bá yá. Ẹ máa padà rántí fídíò yìí tó bá yá. Ṣùgbọ́n kí ni kan tó fẹ́ kẹ́ lọ mọ̀ ní pé kọ́lọ́fà níyàn mi dá mi lẹ́jọ́ sí yín, torí pé irú Kaola yẹn kọ́ ló kàn. Wàláì kọ́dà kẹ́ ẹ sọ fún mi àbí bàbá kí ó gba góòdì pé ẹ ní ìdí obìnrin. Àyìnbóyè obìnrin tó wà lórí péjì bàbá kí ó gba góòdì tó ọ̀nà ọkọ pẹ̀lú bọ́lá wọn ṣe wá kẹ́yìn yìí. Àwọn obìnrin kan wà Nàìjíríà bó ṣe wá pé ẹ lè ná ₦5 million fún wọn, ẹ lè ná ₦5 million fún wọn. Tó pẹ̀ tẹ̀ ń wá mọ́ sínú obìnrin tàṣí, kí lẹ̀ ń wá kiri, bọ̀dá mi? Ọ̀tọ̀ ni pé ẹ fẹ́ fẹ́yàwó sí Amẹ́ríkà, tàbí pé Amẹ́ríkà lè fẹ́ fẹ́yàwó sí, ọ̀tọ̀ ni. Ẹ ti níyàwó kan Nàìjíríà, ẹ ti níyàwó kan Nàìjíríà. Kí tẹ bá dé Nàìjíríà lénìí, tó bá wùn yín pé ìtọ̀ ń gbọ́n yín, ibi tẹ́ máa tọ̀ sí wà. Ṣé wo Kaola yẹn ló kàn tó ká gbà pé l'Amẹ́ríkà ẹ ti condition ti no, by condition ìyàwó tẹ ní l'Amẹ́ríkà láàrin èmi àti yín. Ṣùgbọ́n tó pé l'Amẹ́ríkà náà lẹ nídìí pé ẹ̀ ń wá ẹlòmíì náà, obìnrin pọ̀ Amẹ́ríkà tàwa. Lẹ́yìn oúnjẹ, obìnrin ló tún cheap jù. Obìnrin cheap. Àìmọye obìnrin l'Amẹ́ríkà yìí jẹ́ pé bọ́ ṣe wà yẹn, wọn ọ̀nà ọkọ, wọ́n ń dá sùn, wọ́n ń dájí ni. Wọ́n pọ̀ l'Amẹ́ríkà yìí tí wọ́n ń dá sùn, tó ń dájí, tí ò sọ́kọ. Kẹtẹ̀ wá fẹ́rù wọn ní ṣẹ̀ríà Islam sí Amẹ́ríkà mẹ́, ó pèjù orú Kaola lọ. Ẹ̀ tún ná ìlàjì owó tẹ̀ ná fún Kaola yẹn. Bọ́dá mi, ẹ sọ jí, ẹ sọ jí, ẹ sọ jí torí tọ́ Ọlọ́run. Ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ Ọlọ́run fún bọ̀dá yìí, ẹ bá mi bẹ Ọlọ́run fún kọ́lọ́run bá mi là nínú wàhálà tó kó rẹ̀ sí yìí. Àdánwò ní Kaola jẹ́ nínú ayé. Àdánwò ní Kaola jẹ́ nínú ayé. Ẹni tó ti ń ṣe fáwọn èèyàn, tó ń fáwọn èèyàn ní nǹkan, tó wá di ẹni tó jẹ gbèsè. Ẹni ó dáa sọ gbọ́dọ̀ mi kó bínú san 12 million, 12.5 million, bàbá kí ó gba gold. Kò sówó ni. Bọ̀dá mi tó ní owó lọ́wọ́, tó ń fúnyàn lówó, tó dìde ìrànyàn ní mọ́kà, ó wá di ẹni tó ń send fake fake alert sẹ́ni tó jẹ lówó, fake receipt tá a gbọ́dọ̀ tọwọ́ bọ̀ l'Amẹ́ríkà yìí, tí a gbọ́dọ̀ tọwọ́ bọ̀ ní Amẹ́ríkà tájọ wà yìí, tó wà lọ́wọ́ mi, tá a gbọ́dọ̀ tọwọ́ bọ̀ péyàn kan send fake receipt. But ẹ fẹ́ sanwó yẹn, kò sówó ni. Ẹ̀gbọ́n mi, wàláì tàlà, eléyìí tí mo sọ, mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé àwa ìfẹ́ la ní sí yín. Ṣé gbogbo tírẹ́tì bẹ́ẹ̀ ṣẹjọ́ yẹn kó ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ kó ń bẹ̀, lè bá wúru mi ṣẹjọ́ l'Amẹ́ríkà náà. Tẹ́lẹ̀ pé àwọn agùnmánìyè chájà ń bè lẹ́mọ̀ kí wọ́n tì yín. Ẹ má fojú ọwọ́ ṣiṣẹ́ kẹfẹ́ yẹn ọwọ́ dànù lára South Jamiu Adégúnwà. Ẹ má fojú ọwọ́ ṣẹfẹ̀ yẹn ọwọ́ dànù. Ṣé yẹn ẹni tí gbogbo ayé ń ṣàdúrà fún ni yín? Àwọn máa tàn yín ni, torí pé àwọn ń wá team kún team tàwọn láti fi ṣe aburú fún wa. Ṣùgbọ́n a mọ̀ pé bọ́ ṣe lè nǹkan máa dètè tó wà iná júdàná láhùnmùlẹ̀ gàlíbù, bó ṣe nǹkan máa dètè tó, Ọlọ́run máa fi wá borí wọn. Àdàbí tí àwọn náà bá lè gbarú nǹkan tí Saheed Shittu ṣe fáwọn àfa wa yẹn, àdàbí táwọn bá lè gbarú nǹkan tí Ọ̀wọ́ṣọ́ ṣe fún Mudiru Mọ́ríkàs tó fi já sí pé gbogbo ẹni tó bá ti ń bú Mudiru láyé báyìí, gbogbo ẹni tó bá ti ń bú Mudiru ni àwọn máa ń support. Gbogbo ẹni bá ti ń bá Mudiru jà làwọn máa ń support. Ẹ lọ wo gbogbo àwọn tó ń bá Mudiru jà pátá náà máa ń support. So that bọ̀dá mi, Ọlọ́run máa bá mi ṣí yín lójú inú o. Èmi kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé èmi ò bá yín jà o, mi dẹ̀ lè bá yín jà. Àwọn aláburú táwa ń bá fò á, Làwa dúró tì. Gbogbo tẹ́lẹ̀ tó ń ṣe yìí sí, wọ́n kò fẹ́ mọ̀ọ́mọ̀ fi alájà, wọ́n fẹ́ fi distract mi ni, bóyá kí n lè kó lórí case wọn. Nísìnyí, a máa padà sórí case wọn padà, torí pé mo rí voice kan tó ṣiṣẹ́ ẹ̀ jáde gẹ́gẹ́ bọ́n ṣe máa ń play game wọn, tó máa dọ́gbọ́n ṣe rehearsal, tó máa record ara wọn, tó máa jù síta. Ìyẹn agùnmánìyẹ charge and bail àti captain. Voice yẹn ṣẹ̀ṣẹ̀ jáde níbi tó ti ń pe captain tí wọ́n ń ṣe rehearsal nípa àwọn program mi tí mo ṣe, so that ẹni tó máa tó pé òun ò kì í sọ̀rọ̀ ẹ̀yìn, o ò lè dárúkọ ọ̀kan lọ́mọ, o ò lè fọ́kan lọ́mọ lésì. O dẹ̀ bẹ̀rẹ̀ topic pẹ̀lú ọ̀kan lọ́mọ àti Sasu Jamiu, o dẹ̀ wà bẹ́ẹ̀ pẹ̀lú captain, o dárúkọ ọ̀kan lọ́mọ pọ̀nyán pọ̀nyán, so that ìwọ náà dẹ̀ ló máa ń rán captain pé kó lọ bẹ́ẹ̀ fún mi lésì lórí péèjì ẹ̀yẹn tiẹ̀ wá ńlẹ̀. Òpònú ara ẹ̀ wá òbí mi gọ̀, ó wá ń sọ pé ẹ̀wọ̀n ní case against ọ̀kan lọ́mọ. Tí ẹ̀ bá gbé case yẹn jáde, ẹ̀ ní ṣoríire. Àní serve mi, orí yín dàrú tẹ́ bá lè serve mi ni. Ìtẹ̀ ṣe gan yín mọ́ ọ̀nà tó wà nílẹ̀ fún yẹn yín tí mọ̀rọ̀ ni. Tó bá bí ẹ̀dá gbogbo ẹjọ́ tó ń rò yẹn pẹ̀lú captain yẹn, lọ́ọ̀rọ̀ ní kóòtù. Tílátìlà, you are welcome. Lọ́ọ̀rọ̀ ní kóòtù, gbogbo ẹjọ́ tó wà tí captain jọ ń rò yẹn, lọ́ọ̀rọ̀ ní kóòtù. Ṣé bí kóòtù ń kọ́ wá rò ní kóòtù nìyẹn? So that tó bá dijọ́ Friday, pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa gbádùn mi pẹ̀lú voice yẹn. Ẹ jẹ́ nǹkan fún yín ní hello testing lórí voice yẹn. Mo kàn fẹ́ fún yín hello testing ni òyìn la máa wá establish níjọ́ Friday. Ẹ máa wá gbọ́ hello testing pẹ̀lú agùnmánìyè, Mr Charge and Bail àti captain. Lẹ́yìn ìgbà tí mo ṣe program tán, àwọn program tí mò ń ṣe ń jọ Friday tí mo fi ń tú àṣírí agùnmánìyè, ó wá padà lọ pé captain, wọ́n jọ ń ṣe rehearsal ni, rehearsal ni o. Ẹ gbọ́, ẹ gbọ́, bisimilayi.
Wa alaikum salam wa rahmatullah.
Captain.
Yes, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Alhamdulillah, sir.
Iṣẹ́ wo gbogbo ohun tí Ọ̀kanlọ́mọ sọ ní àná?
Ah, mi ì wò ó, mi ì tí ì rí, sir.
Wọ́n ló ṣe fídíò. Ó ń discuss captain case.
Okay.
So àwọn èèyàn wá ń sọ fún mi wípé Malam, wọ́n ló yẹ kí n jáde síta kí n wá sọ pé gbogbo ohun tí ń sọ yẹn kí n máa ṣe rejoinder fún un. Mo wá ní tí mo bá jáde síta tí mo wá ń ṣe rejoinder fún Ọ̀kanlọ́mọ, ó ṣò wípé mi ì lẹ́kọ̀ọ́.
Ó ní ẹ̀kọ́ tẹ́lẹ̀.
Pé wọ́n kọ́ mi, mi ì gbà.
Ọkọ ẹ ò gbà tẹ́lẹ̀, ò gbà tẹ́lẹ̀ nù wà láńkọ ẹ̀.
Wípé mi mọ nǹkan tí mò ń ṣe if ever tí n bá wá ní mò ń wá fún Ọ̀kanlọ́mọ lésì.
Ẹ máa wo òpònú agùnmánìyà láìní làákàyè o. Ṣé tí wọ́n máa ń lo ète kan fáwọn èèyàn tó gọ̀, àwọn tó gọ̀ ni o. Wàá fẹ́ sọ̀rọ̀, wàá máa sọ pé ìwọ ò kì í dá sọ̀rọ̀ báyìí, ìwọ ò kì í sọ̀rọ̀ báyìí, wàá dẹ̀ máa sọ̀rọ̀ yẹn lọ, wàá máa sọ lọ. Ó ní ò kì í fọ̀kan lọmọ lésì. Ó dẹ̀ torí mi, ìwọ àti captain ẹjọ́ ń pera yín, ọ̀rọ̀ mi lẹ̀ ń sọ o. Ọ̀rọ̀ mi àti Jamiu ló fẹ́ sọ o. Ó dẹ̀ ní ò kì í fọkàn lọmọ lésì. Ṣó yẹ? Èmi mọ̀ pé èmi ni mò ń pera mi ní tìkabọ̀dì, mo dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀. So that tó bá pè mí ní tìkabọ̀dì, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. So àbọ̀ tí bíbá ìpọnyọ̀hún pọ́nyọ̀hún, èmi mò ń jẹ́ ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ wà ní orúkọ mi, ọ̀kan lọ́mọ ló ń sọ̀rọ̀ ẹ̀ ń bíbá yìí. So that ipò ò lè fọkàn lọ́mọ lésì yẹn, orí ẹ ti dàrú Yusufu, orí ẹ ti yí. Yusufu ò gbádùn, orí ẹ ti yí, wèrè tí ń ṣe ẹ́, ò gbádùn. Yusufu ò gbádùn. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ. You mention my name, I will mention your name.
Bẹ́ẹ̀ni.
Number one, n tí mo gbé lọ́wọ́ yàtọ̀ sí n tó gbé lọ́wọ́. Number two, tí wèrè bá kó aṣọ èèyàn, èèyàn ò gbúdọ̀ máa sáré tẹ̀lé wèrè lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí wèrè ti káṣọ yín, ẹ̀yin ó wà ní hòhò. Wèrè tó kóṣọ wà nú aṣọ, ó káṣọ lọ́wọ́ ni. Ẹni tó wà ní hòhò tí wèrè ti kó aṣọ ẹ̀ tí ń sáré lọ wájú. Ẹni tí wọ́n ti káṣọ ẹ̀ wá ń sáré tẹ̀lé wèrè lẹ́yìn. Àwọn èèyàn ò ní wèrè tó kó wọn ní rí wèrè tó kó aṣọ lọ́wọ́ gẹ́gẹ́ bí wèrè mọ́. Ẹni tó wà ní hòhò yẹn gan-an wá ní wèrè.
Ẹ rí i pé Gbẹnu sọ́hùn, òwe kan tó máa ń parí yẹn o, owó wèrè, òun ya wèrè, àwọn family òun wá kó aṣọ tẹ̀lé òun, òun wá ń sá lọ níwájú, òun wá ń tẹ̀lé wèrè, wèrè wá ń tẹ̀lé wèrè.
So
Bí wèrè Saheed ṣe wà níwájú, wèrè tòun wá tẹ̀lé, Akínọlá wá tẹ̀lé, Mubarak wá tẹ̀lé, gbogbo àwọn wèrè wá ń tẹ̀lé ra wọn bọ́yàn bọ́yàn máa ń pòwe yẹn nìyẹn. Àlìfùlání wá tẹ̀lé. Nísìnyí wọ́n jẹ́ tó wá lọ wá wèrè obìnrin kan, wèrè obìnrin kan tó wá kó aṣọ dání, ìyẹn wá ń ṣe, ó wá ń ṣe úmù tẹ̀lé wọn báyìí, ó wá ń ṣe úmù. Wèrè wèrè wá pọ̀ nínú ilé wọn, àwọn wá ya wèrè. Òun sọ̀rọ̀ mi, òun sọ̀rọ̀ mi, ó dẹ̀ ní pé ó ya wèrè. Ṣé o mọ̀ pé wèrè gan ni ẹni yóò? Òun sọ̀rọ̀ mi, ṣé o mọ̀ pé wèrè ni ẹni Yusufu? O ò lè ṣe kó má sọ̀rọ̀ Jamiu, o ò lè ṣe kó má sọ̀rọ̀ mi, wọn bí ẹ̀dá. Kò síbi tó máa call sí wàá sọ̀rọ̀ mi, kò síbi tó máa call sí wàá sọ̀rọ̀ Sásì Jamiu. Wọn ò bí bàbá ẹ̀dá lọ́nà ọ̀run kó má sọ̀rọ̀ àwọn méjèèjì. Wọn ò bí bàbá ẹ̀dá kó má sọ̀rọ̀ àwọn méjèèjì. Kí ló fẹ́ fi kún tó ní sọ̀rọ̀ wa? Tó bá sọ̀rọ̀, ta ló fẹ́ sọ? Ẹ́ agùnmánìyẹ ṣáàjà ń bèèrè, tí ò bá sọ̀rọ̀ mi àti Sásì Jamiu, ọ̀rọ̀ ta ló fẹ́ sọ? Ẹ máa gbọ́dọ̀ lọ, ẹ máa gbọ́dọ̀ wèrè ẹ lọ.
Irú that idiot tó bá wá bọ́ sórí social media tó ń discuss captain case, case tó ti wà ní court, case tí wọ́n ti ń ṣe lọ láti 2022, case tó ti pilẹ̀ rẹ̀ láti 2021 tí ò lójútùú, kémi wá jáde kí n wá ní mò ń fún ọ̀kan lọ́mọ lésì. In fact, tí n bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kí gbogbo ayé kọ̀yìn sí mi ni.
Ṣe ti gbọ́?
So rather, I will never do that.
Dákẹ́.
Mi ò ní fún lésì.
Ṣe ti rí ẹni pé ó yẹ kí gbogbo ayé kọ̀yìn sí ẹni agùnmánìyẹ, because ó ti ń fún mi lésì lọ́wọ́lọ́wọ́ báyìí náà. Ṣé o mọ iye minute tó fi ṣe voice yìí ni? It's about bóyá bíi 15 to 20 minutes. Ó ti ń fún mi lésì, ó túmọ̀ sí pé orí ẹ ti dàrú. Direct, indirect, ó ń fún mi lésì because ìwọ ló record kínní fún ara ẹ, ìwọ dẹ̀ ló pín káàkiri tó fi dọ́rọ̀ tiwa náà. So that nísìn o ti ń fún mi lésì indirect, torí pé o ò lè wá sórí media. Kò sí ohun tó fẹ́ wá sọ lórí media mọ́, kò sí ohun tó fẹ́ wá sọ mọ́. Ayé ti tú, ayé ti káàsẹ́ pé onírọ́ ni ẹ́. Gbogbo èèyàn tó mọ̀ pé onírọ́ ni èyí tó tún sọ lẹ́yìn ìgbà tí pé ọ̀rọ̀ bench warrant tí àwọn àlejò kan wá bá ẹ tó parọ́ pé ẹ jẹ́ ká dọ́gbọ́n pé bench warrant yẹn lóòótọ́, ó pé àwọn èèyàn tún ká ẹ. So kò sí nǹkan tó lè sọ mọ́ ló ṣe wá sórí media. Ẹ máa wo àwọn tó láwọn ò ní sọ̀rọ̀, ẹ máa wo, Ọlọ́run ò ní gbà fún wọn o. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bíi ìsínì láì, Ọlọ́run ò ní gbà fún wọn o. Ṣé ti rí motion tí wọ́n gbé wọlé lórí bench warrant yẹn, tí wọ́n tún file ex parte lérú yẹn? Motion yẹn kò ní fífọ́ yín o, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Mo yín sọ pé gbogbo àwọn tó wà lábẹ́ kí wọ́n jáwọ́, àwọn tó wà lábẹ́ kí wọ́n jáwọ́, àwọn tó wà lábẹ́ motion yẹn kí wọ́n jáwọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ihun tá a ṣẹ̀ tí lè fi jóná, gbogbo ayé ló máa rí o. Èmi ti gbọ́n tẹ́ sọ fún mi o pé ká wá àlàáfíà o, ṣùgbọ́n tá a bá fẹ́ kí àlàáfíà jọba, ẹ jẹ́ ká dúró lórí ádìlù, lórí déédéé o. Tẹ́ bá ní pé ẹ fẹ́ lo agbára lórí motion kan, torí pé òfin tó de Nàìjíríà constitution ni wípé ẹni tí ò bá ti wá sílé ẹjọ́ kan gbé bench warrant lé lórí. Tó bá ti wá gbé bench warrant lé lórí, tó bá file ẹ lórí motion yẹn, dandan ni kó yọjú sí court kó lè yọ bench warrant yẹn kó lórí ẹ̀. So that tó bá yẹ pé ẹ fẹ́ wá lo upper hand pé ẹ mọ chief justice, ẹ mọ̀yàn kan, ẹ mọ bàbá olówó kan, ẹ mọ̀yàn kan lẹ fẹ́ lò lé lórí, a máa fọ́gbà yángá ni. Ẹ máa wá wẹ́n tó lóun àwọn ò fẹ́ sọ̀rọ̀ yìí o, kò sí ohun tó fẹ́ sọ ń sìn yìí ni o. Ẹ máa wẹ́ kó dẹ̀ ìgbà tí wọ́n bá sit fún motion yẹn, bóyá ọmọ wa sọ̀rọ̀ àbí ọ̀nì sọ̀rọ̀, torí kò ní fífọ́ yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Motion yẹn ò ní fífọ́ yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kò ní fífọ́ yín. Ẹ bá sáré jù bẹ́ẹ̀ yẹn lọ, kò lè fífọ́ yín. Ẹ máa wá gbọ́ lọ.
Wèrè lẹ́yìn. Àwọn èèyàn ò ní wèrè tó kó wọn ní rí wèrè tó kó aṣọ lọ́wọ́ gẹ́gẹ́ bí wèrè mọ́. Ẹni tó wà ní òwò yẹn gan wá ní wèrè. So tírú that idiot tó bá wá bọ́ sórí social media.
Ẹ rí pé gbogbo eléyìí náà ń sìn, ó ti túmọ̀ pé àjọ ń búra wa ni. You can call me idiot, I can call you orí ẹ ti dàrú Yusufu.
Because you mention my name and you call me idiot, and then I will need to call you back pé bastard ni ẹ́. You are bastard. Agumaniye Ṣájàmbé, you are bastard. So yeah, you boo me, I boo you. Ó yá, máa gbọ́ lọ.
Case tó ti wà ní kóòtù, case tí wọ́n ti ń ṣe lọ láti 2022, case tó ti pilẹ̀ rẹ̀ láti 2021 tí ò lójútùú.
Gbẹnu sọ̀hún.
Kémi wá jáde kí n wá nínú fún Ọ̀kanlọ́mọ lésì.
Gbẹnu sọ̀hún.
In fact, tí n bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kí gbogbo ayé kọ̀yìn sí mi ni.
Now, gbẹnu sọ̀hún. Onójútù. This case started from police station. From police station, ẹ frustrate case yìí títí ẹ gbé lọ sí Abuja. From Abuja, adapadà sẹ́kọ̀ọ́. From Lagos, ẹni kò ní wọ court, ó wọ court. Progress tó ní nìyẹn o. From there, ẹ lọ jí fáìlì, ó ní àní rí fáìlì, àrí fáìlì. From there, ó sún ẹ̀, ó ní pé tó bá dàn 25, wọ́n máa dẹjọ́ nù, wọn ò dẹjọ́ nù. After that, ó ní wọn ò ní issue bench warrant, wọ́n issue bench warrant. Ó ní bench warrant yẹn, ó ní fake ni, fake bench warrant yẹn wọ́n á fi gbé ẹ, ó sá lọ. After that, ẹ padà lọ file fún motion lórí bench warrant yẹn. Ó túmọ̀ sí pé the case is progress. Má sọ fún wa pé case yẹn wà progress. Àwọn tó gọ̀ bíi tiẹ̀, àwọn ló máa nísìn sí ẹ pé, ah, case yẹn wà progress. The case is progress every day, because àwa ò ní lọ gbá ẹ̀yìn wúrúwúrú to the answer. Bẹ́ẹ̀ ṣe máa lo wúrúwúrú to the answer. Àwa máa follow normal protocol, a máa follow normal òfin. Òfin, mo lè jẹ́rìí àwọn ògúngbè ògúngbè. Adájọ́ gan mọ̀ pé àwọn ògúngbè mọ òfin Nàìjíríà. Tọ́lá tó bá fi lè mú àwọn ògúngbè quote fún adájọ́ wípé in so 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 criminal kìíní kan kìíní kan on so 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 date, wọ́n ní ẹni tí ò bá ti wá court, you have to issue the bench warrant. Adájọ́ gan sọ pé òun wà reluctant láti issue bench warrant yẹn, torí pé ẹni tó ń bòun sọ̀rọ̀ ọmọ tó ń sọ, ẹni tó ń bòun sọ̀rọ̀ ọmọ tó ń sọ, so that tí ẹ bá ní ẹ fẹ́ dẹjọ́ yẹn náà ń sìn, òfin wà tí àwọn tó mọ òfin máa sọ fún adájọ́, torí adájọ́ tó wà lórí ìjókòó yẹn, a gbà wípé ṣé òun ni adájọ́, ṣùgbọ́n Ọlọ́run ni mọ́líkà lè múlíkù, òun lọ́ba lọ́ba tó na ọlá. Ṣùgbọ́n òfin wá ju adájọ́ lọ, torí pé àwọn tó ṣe òfin ló fi ẹni tó dájọ́ yẹn síbẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ yí òfin yẹn padà. Mi mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe o, mi mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe o. So that the case is progress. Má tán ara ẹ, má gbọ́ lọ.
So rather, I will never do that. Mi ò ní fún lésì because mi ò gbọ́dọ̀ wá máa fi ara gbo ẹlẹ́dẹ̀. Ó sọ̀rọ̀ gan púpọ̀ o.
Gan.
Ó ní gbogbo evidence lọ́wọ́. Àwọn tí Yusuf Adépọ̀jù tó fi rán captain iṣẹ́ pé kó lọ blackmail Jamiu Adégúnwà. So mi jẹ́ tí wọ́n ń wo opportunity wípé kí n pè kí n wá béèrè àwọn question kan.
Dákẹ́. Kó tó bẹ̀rẹ̀ question, ó ní mo sọ pé mo ní evidence lọ́wọ́. Yusufu, why tí irọ́ ṣe ba ayé ẹ jẹ́ báyìí ná? Mò ń sọ̀rọ̀ pẹ̀lú evidence lórí péèjì ẹ wípé ìwọ ló send link sí captain ní September 11, 2021 pé kó lọ wo program Jamiu. Link tó send sí ni captain fi bẹ̀rẹ̀ sí ní lọ kọ́kọ́ lọ comment sórí péèjì Jamiu. And captain sọ fún ẹ kó tó ṣe fídíò nínú conversation yín pé òun máa lọ ṣe fídíò fún Jamiu Adégúnwà on the 8. Ó dẹ̀ rẹ́rìn, ó ní ó rẹ́rìn fún. Nígbà tó dán the 11 tí Ustaz Jamiu gbé Frastika wá, ló send the link sí. After the link tó dán the 13, on the 13, on the 12 ní captain lọ ṣe fídíò. Mo ṣáà ti proof gbogbo ẹ̀. Wáyé tó máa manipulate? Ó mọ̀ nípa bí captain ṣe bà Ustaz Jamiu lórúkọ jẹ́. Mo tuntun sọ, ó mọ̀ nípa ẹ̀, ó mọ̀ nípa bí captain ṣe bà Ustaz Jamiu lórúkọ jẹ́. Yusuf, jẹ́ tún jẹ́ ń dárúkọ ẹ̀ dáadáa kó lè mọ̀ kí mo nǹkan tí mo sọ o. Yusuf Adépọ̀jù, ìwọ ló send the link kọ́ọ̀tì bẹ̀rẹ̀ dáadáa o. Ìwọ ló send the link sí captain Kó lọ wo program Sasu Jamiu ní September 11, 2021. Yusuf Adépọ̀jù ló send link sí captain. Ìgbà tí captain wọ orí link yẹn, ló bẹ̀rẹ̀ sí ní comment, ló sọ fún Jamiu pé Jamiu ò lè, Jamiu ò lè oníkìlọ́mú búra tí ò bá ní kìlọ́mú 25,000 wá. Ó kọ́kọ́ kọ́ kó tó padà wá lọ ṣe fídíò ẹ̀. Ó dẹ̀ tó pé ó mọ̀ ń pa ẹ̀, ìwọ ló ràn náà. Mo tún tún sọ fún ẹ, kọ́ọ̀tì ẹ̀ máa gbọ́ lọ.
Kí n tún béèrè àwọn question náà ni wípé mo ti draft àwọn question gan, mo ti mọ̀ kí máa pè tẹ́lẹ̀ náà, mi ìjẹ́ mọ̀ kí máa láǹfààní yìí pé ẹ máa pè mí. Ní July 4 ní kúrò ní ní prison.
Ẹ máa wá wò Ẹ máa wo game táwọn méjì bẹ́ẹ̀ sí ní gbá o.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe kúrò, àwọn Adégúnwà ló wá gbé yín. Adégúnwà sọ pé with the ná
Ní àṣùbà náà gbé mi.
nídàá Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Stephen.
Bẹ́ẹ̀ ni, Stephen, ọlọ́pàá méjì, Stephen àti
Tony.
Tony ṣeun pẹ̀lú máa ń ọlọ́pàá ọ̀pá o.
Lọ́ọ̀yà.
Ọjọ́ tí ẹ̀wọ̀n ẹ pé náà wá gbé ẹ kó ń bẹ̀, torí pé wọ́n mọ̀ pé Yusuf náà fẹ́ arrest ẹ.
Lọ sí ọ̀dọ̀ Ọlálẹ̀, Hòtẹ́ẹ̀lì Ọlálẹ̀.
Ọlá. Hòtẹ́ẹ̀lì lálẹ́ mi.
Lẹ́yìn Shoprite.
Ẹ wò ó.
Ní Shoprite, bẹ́ẹ̀ ni sá.
Ṣe ti rí òpònú?
Níbẹ̀ lẹ́yìn 27 days.
Òpònú Yusufu yìí, ó ń ṣe statement lójú ara ẹ ni o. Ó dà, gbogbo ohun tó ń sọ yìí, Yusufu, wọ́n lọ gbé ọjọ́ tó parí ẹ̀wọ̀n ẹ̀, torí wọ́n mọ̀ pé ó ti ń lérí ń ta pé captain o, tó bá jáde o, ẹ tún máa tún gbé. Ó wá sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yìí, ó ní pé captain ṣe fídíò. Mo máa padà wá play ẹ̀njọ́ Friday, ọ̀kí kọ́kọ́ release ẹ̀, a máa padà wá ṣe analysis ẹ̀njọ́ Friday pẹ̀lú gbọ́dọ̀. A máa padà wá ṣe analysis ẹ̀njọ́, a máa wá bẹ́ a máa ṣe analysis ẹ̀. Ó sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀, ó ní pé ìgbà tí captain tó jáde kọ́kọ́ ṣe fídíò, ó di péèjì kan ni, òun dẹ̀ ti mọ̀ pé Jamiu ló ní péèjì Mọ̀dìrásátù Wàbíyà. Máa wá proof fún yín jọ Friday níbi tí Yusuf ti sọ wípé, tó kọ sórí péèjì ẹ̀ wípé ọlọ́pàá ti ṣe investigation wọn o, wọ́n dẹ̀ ti mọ ẹni tó ní Mọ̀dìrásátì Wàbíyà láti 2 years ago ló ti ṣe, ló ti sọ o, bẹ́ẹ̀ 2 years ago, last year, máa wo date yẹn. Ó ní ọlọ́pàá ti ṣe ìwádìí wọn o, wọ́n dẹ̀ ti mọ ẹni tó ní Mọ̀dìrásátù Wàbíyà. Ṣé ọlọ́pàá tó ṣe investigation tó mọ ẹni tó ní Mọ̀dìrásátù Wàbíyà, wáyé tí wọ́n ń parí pé Jamiu ni? Ṣebí lórí case yìí, ẹ ti gbé Prince lọ sí kóòtù tí wọ́n dẹjọ́ nù, ẹ ti gbé Jamiu lọ, wọ́n dẹjọ́ nù. Èmi náà ẹ parọ́ mọ́ mi. Ṣé ọlọ́pàá tó investigate, tó ń detect ẹni tó ní Mọ̀dìrásátù Wàbíyà, ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ẹ́dẹ̀ gbórúkọ ẹni yẹn jáde? Ó wá sọ̀rọ̀ kan báyìí pé àwọn Jamiu àti ọlọ́pàá àti Stephen, wọ́n lọ gbé captain jọ tó ṣe ẹ̀wọ̀n tán. Ẹ wá béèrè lọ́wọ́ Yusufu, ó ní òun kàn gbọ́ pé ó ṣe fídíò, ó post ẹni Mọ̀dìrásátù Wàbíyà. Òun wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé captain ti jáde ni? Ah, wàláì tàlà, Yusufu ń pa ìyálà ìyá irọ́. Ó ní wọn ṣé captain ti jáde ni? Ní captain pé ọjọ́ tí wọ́n release captain gangan, ẹ̀yin náà fẹ́ lọ arrest captain. Ẹ lọ síbẹ̀, ẹ lọ sí prison yẹn gangan níjọ́ yẹn. Àwọn tí wọ́n lọ gbé captain, wọ́n ṣáájú yín débẹ̀ ni. Báwọn ṣe ń kó ń bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ṣẹ náà débẹ̀. Ó di Friday. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Umu àti pẹ́ǹdì ọ̀rọ̀ ti yín. Ó dàbí mo ti fẹ́ máa fún yín ní viewers, mo ti fẹ́ máa fún yín ní ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe ń rìn kiri. Mo ti fẹ́ sọ yín di wèrè ń gbòòrò. Ẹ ti ń rìn kiri, ẹ̀ ń wá viewers. Kò sí ohun tẹ́ lè sọ ọmọ mi ní dá yín ló mọ̀. Umu, mi ò ní dá yín ló mọ̀. Àmọ́ ìgbà tí bọ̀dá mi àlè jà, a máa padà sórí track tiwa. Yusufu, watch out on Friday. Masala tàbí fẹ́ pè wọlé, ẹ bá fẹ́ pè yín, tá gba call +1 347 465 6509. Ẹni bá fẹ́ gbà á lámọ̀ràn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ sáré pè wọlé lórí voice yẹn. A máa release voice yẹn. Àwa release voice yẹn, àwa padà wá ṣe analysis lórí ẹ̀jọ́ Friday. Ṣe yẹn pẹ̀lú gbọ́dọ̀ ọ̀la, máa ṣe analysis lórí ẹ̀jọ́ Friday, inshallah. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Wa alaikum salam. Mi fẹ́ kó kú gbogbo ẹ̀bí 1 hour 30 minutes mi ìgbẹ́ round up o. Wa alaikum salam.
Ẹ̀mí
Ètò nìyẹn o.
Ọlọ́run bá dùn Nígbà tí a ti lójoojúmọ́ ní gbogbo ìgbà.
Allahumma àmín.
Ọlọ́run ọba tó dá yín, tó lẹ́mìí yín lọ́dọ̀, kò ní fi yín lẹ̀ fọ́ta mú lágbára.
Allahumma àmín.
Àlọ́ àtàbọ̀ yín lágbára Ọlọ́run, Ọlọ́run bá máa yóò máa dáàbò ẹ̀kú yín.
Allahumma àmín.
Gbogbo báyìí ó pàpà pọ̀ tó lórí lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ́ẹ̀kọ́ orí wọn.
Allahumma àmín. Oró mú mi.
So ṣe rí, inú mi dùn pẹ̀lú orientation yín àti ọpọlọ tẹ́ ń lò lórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ ọkùnrin yìí. So nǹkan tó dẹ torí gbogbo nǹkan táwọn ènìyàn gbìyànjú òun ni pé bí ìjà ó ṣe wà tó ṣe jẹ́ pé ẹ tún mú ẹ̀gbọ́n yìí, wọ́n sọ ẹ̀gbọ́n yìí di ọ̀tá yìí, tó bá jẹ́ pé wọ́n á lè rí àyè láti fèsì, láti pa wọ́n pọ̀ láti fèsì. Ṣùgbọ́n orientation tí wọ́n bá tí wọ́n ẹni wọ́n bá play game, ọmọ game yẹn gbájú wọn.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Hello sir, ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín.
Yes sir. So mo ní gbogbo game tí wọ́n fẹ́ gbá pátá, àwa tó mọ̀ pé gbogbo ẹ̀ ló yé tí ò sí èyí òye tí ò yé yìí bẹ́ẹ̀. So wọ́n fẹ́ kẹ́yìn àti ẹ̀gbọ́n yìí, wọ́n fẹ́ kẹ́yìn síra yìí bọ́ Ọlọ́wọ̀n bọ̀ nígbà fún wọn. Ọlọ́wọ̀n jẹ́ wàá wọlá ìyá táwọn fi tara wọn jáde, yóò wọlá bàbá tó tara wọn jáde, Ọlọ́wọ̀n yọ wọn kò nínú gbogbo tí wọ́n wà.
Allahumma àmín.
Because nǹkan yìí kìí sí lásán rárá, kìí sí lásán wà lọ́ ilẹ̀ sí, kìí sí lásán, because báwo lẹni tó ń gbé l'Amẹ́ríkà ó sì máa sọ fún sí ìyàwó pẹ̀lẹ́ tó ń gbé Nàìjíríà, ó tún á sí ìyàwó pẹ̀lẹ́ tó ń gbé ẹ dákun lórí Ọlọ́run, kí ni wọ́n fẹ́ rí? Kí ni
Ẹ sọ̀rọ̀ sókè, ohun yẹn slow, ohun yẹn low gan o.
Ah, network ni sá.
Ohun yẹn low gan o. Ẹ gbé call mi. Ẹ bá máa sọ kó máa sọ̀rọ̀ sókè o. Sàlámù alẹ́kùn.
Assalamu warahmatullahi wabarakatuh.
Wa alẹ́kùn sàlámù tó láì barakatu.
Lẹ́ẹ̀míà.
Naam. Kòwé.
Ẹ̀kọ́ fún yín ní the game changer.
Yusuf náà sọ, ó ní òun mọ̀ pé mo máa ń change game àwọn èèyàn lọ́wọ́. The game changer ni mo tún ti change ẹ padà. Mo tún ti change ẹ.
Game changer. Try kẹ́ hard ìyẹn mo yé yín.
Kò sí wàhálà.
Ẹ rí ọ̀nà bí àná àbíjẹta kọlẹ̀ ṣe àná lẹ́ṣẹ̀ program lórí ọ̀rọ̀ Alájà Káwọ́lá.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àfọ̀rọ̀ wúmù lẹ̀.
Ẹ àti brother yín, mo tẹ̀ fẹ́ chipping kínní kan ni. Ṣe rí àná ẹ̀tẹ́ kan sọ̀rọ̀ yẹn, mi ò wà much confused lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn. But ìgbà tí mo wá wo program Alájà Káwọ́lá lẹ́nu, mo wà confused totally.
Ẹ̀rí pé èmi gan mọ̀ sẹ́rígbà tí mo wo program yẹn lénìí, mọ̀ program yẹn máa tún wá fún àwọn èèyàn ní mọ́ orientation pé ah, òótọ́ ọ̀kọ́lọ́mọ òótọ́ ni.
Very. Mo wà confused totally. Ṣe rí ẹ̀gbọ́n yín, wọ́n ní láti try bóyá òru ọjọ́ 2 àbúrò ọjọ́ 3 ni wọ́n ní láti jí lórúkọ ṣe istigfaru gan gidi. Wọ́n sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìyá wọn lé nìyí. Ó dẹ̀ wò ó báyìí.
Àwọn kọ ẹ̀gbọ́n mi kọ́ ló ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi kọ́.
Wọ́n make pronunciation kan, wọ́n sọ wípé tí ìyá wọn bá ṣe kinní kan, àwọn ò lè sọ̀rọ̀ sí yẹn, àwọn ló gbéra wọn síta tó bẹ̀rẹ̀ sí ṣe kinní kan. Alájà Kaola dẹ̀ sọ anything pé má sọ bẹ́ẹ̀. Subhanallah.
No, brother, brother, Brother mi, Brother mi.
Mo dẹ̀ ṣe astaghfirullah. Ah, astaghfirullah. Náà.
Ẹ jọ̀ọ́, torí tọ Ọlọ́run, ṣé ti rí gbogbo tí bọ̀dá mi bá sọ pátá, ẹ má ríro. Àní bọ̀dá mi sọ fún èmi pé ihun tí ìyá wọn ṣe yẹn, àwọn lè ràn lẹ́wọ̀n l'Amẹ́ríkà.
Subhanallah.
Wàláhì sọ bẹ́ẹ̀ fún mi, wàláhì sọ bẹ́ẹ̀ fún mi. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn kan náà ń sọ̀rọ̀, ìdí mọ̀ pé àwọn kan náà ń sọ̀rọ̀ lélẹ́yìí o. Ẹ jẹ́ fún yín, ẹ jẹ́ ẹ ní sùúrù o, gbogbo ayé máa gbọ́ o. As a professional, as a barrister lawyer in New York, barrister lawyer in New York tí ó wà ní School of SAN lọ́wọ́lọ́wọ́ báyìí, very soon my brother is going to be a SAN. Ṣé yẹn very soon. Ẹ wá lọ wò ó as a professional, gbogbo ọkọ tálájà Kaola ti ń ní bọ́ tẹ́lẹ̀, èwo lẹ rí tó ṣe bí bọ̀dá mi ṣe ń ṣe lórí social media yín nínú wọn?
Subhanallah.
No, ẹjọ ẹkọ imagine Àtàndá àbí Àmùdá, ọkọ àbúrò ẹ̀, bọ́ ṣe drag ẹ̀ tó, ẹni tó comment kiri, ṣe ẹni tó call, ṣe ẹni tó kò call Ṣàlàfà, bọ́ ẹ drag Ṣàlàfà tó, bọ́ ẹ drag Ṣàlàfà tó, ẹ lè rí kó comment, ẹ lè rí kó òun yẹ kàn ṣe TikTok, ẹ lè kó comment, kò post, kò sọ nǹkan kan lẹ́yìn fídíò kan tó ṣe, ó dẹ̀ tibẹ̀. Nígbà tó kan Jùbìrìlì, ìyẹn kékeré, Jùbìrìlì ìyẹn ò tiẹ̀, Jùbìrìlì sálọ, ìyẹn ò tiẹ̀ sọ̀rọ̀ rárá, ìyẹn ò tiẹ̀ mọ́ tó ṣe, ìyẹn ò sálọ pátá.
Ó wá kan orí bọ̀dá mi. Èló bọ̀dá mi ṣe ń comment kiri, tó ń comment kiri, tó ń sọ̀rọ̀ kiri. Èyí ti mọ̀ wípé bọ̀dá mi ti lú.
Mo tún wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ọkàn lọ́mọ, ẹ má bínú.
Kí ni?
Ẹ dẹ̀ sọ pé brother yín ṣe nìkáyì fún alájà?
Wọ́n ṣe, wọ́n ṣe lóòótọ́. Wọ́n sáré wá ṣẹ́jú ẹ̀ẹ̀mejì. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Nígbà tí bọ̀dá mi wà lamẹ́ríkà ní December tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bọ̀dá mi ya ní ₦15 million, ẹsẹ̀kẹsẹ̀ Kaola gbé ọ̀rọ̀ Akidu wọlé straight ni, torí ó máa fi dín wọn mọ́lẹ̀ nìyẹn. Ó gbé Akidu wọlé so that wọ́n kọ́ lọ ṣe Akidu. Bọ̀dá mi ṣe ẹ̀wà fò lọ sí Nàìjíríà. Bàtọ́ lọ sí Nàìjíríà láàrin oṣù gbogbo ẹ̀ náà, láàrin oṣù kan ní o ni bọ̀dá mi wá ṣe lọ ṣe wedding, ó lọ ṣe nìkáì. Nìkáì yẹn, ọjọ́ tí wọ́n ṣe, ẹ̀yìn alájà ní àwọn èèyàn ńláńlá ló wà ń bẹ̀. Èmi ò mọ èèyàn ńláńlá tó wà ń bẹ̀ o. Èmi ò mọ èèyàn ńláńlá tó wà ń bẹ̀ o. Èmi ò mọ èèyàn ńláńlá tó wà ń bẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé mo ti lè mọ̀ pé àwọn tó jẹ́ èèyàn ńlá tí mo mọ̀ tó wà ń bẹ̀, tí bá yọ ọwọ́ ẹ má kí n dárúkọ àwọn èèyàn, ṣùgbọ́n gbogbo yẹn, àmọ́ kan tó fẹ́ lò bẹ́ẹ̀ ni pé wọ́n sáré fi wedding yẹn de bọ̀dá mi, nìka yẹn de bọ̀dá mi mọ́lẹ̀ ni. Bọ̀dá mi wá ṣe nìka yẹn, wọ́n lò bí ọ̀sẹ̀ 3 ní Nàìjíríà. Láti bẹ̀rẹ̀ dì sí wọn lọ Nàìjíríà mọ́ o, lẹ́yìn pápá ní Saudi o. Ṣé nìka yìí náà ń pè yẹn, àbí máa ṣiṣẹ́ kó máa send owó sílé?
Wọ́n ṣe nìkáyì, ẹ̀gbọ́n yín tí wọ́n ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́ni tó èèyàn lè ṣe a lè fara rẹ̀ sọ ẹgbẹ́ bí ọkọ àtìyàwó, bí ọgbẹ́gbọ́n yín ṣe ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́ni yẹn, kò ṣó wípé ọkọ ni fún alájà Kaola ara àtọ̀.
Àní ẹ má tu bẹ́ẹ̀ yẹn wò yẹn, wọ́n sọ pé ẹ má tu. Ẹ̀yin náà ti sọ ń bẹ̀rẹ̀ pé ẹ ti understand, ó ṣẹ̀ṣẹ̀ yé yín ni, kò yé yín lánàá dájú pé ó ṣẹ̀ṣẹ̀ yé yín báyìí ni. Ibi tẹ́lifí tó ti ń sọ̀rọ̀ yẹn ló ti máa yé yín pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kó ìjà bẹ́ẹ̀ bò lórí àbí pátá nǹkan ní méjèèjì.
G-string gidi ni, G-string, pátá G-string ló kó wọn lórí lóòótọ́.
Òun sọ fún yín pé Ọlọ́run tó bá ní pé Ọlọ́run máa wàá kó ní tiẹ̀ wájú, ẹ tètè ṣàmì àjẹbẹ́ tó bá kó omi ọ̀dọ̀ ajá Kaola ló ń lọ. Ọ̀dọ̀ ajá Kaola ni ẹ̀ẹ́n bóyá jẹ́ nìyẹn. Ẹ jọ ṣe àdúrà yẹn máa bá ń fi wọn bọ̀dá mi lọ́wọ́. Gbogbo tẹ́ ẹ̀ rí yẹn, ẹ jọ, àdúrà ló kàn, àdúrà gidi. Àdúrà yẹn máa bá ń fi wọn bọ̀dá mi lọ́wọ́. Ṣe understand? Ẹ má wò ó ń wò pé gbogbo tó ń sọ yẹn bóyá ó right àbí kò right. Àdúrà yẹn nìkan máa ṣe, àdúrà gidi. Gbogbo ẹ̀yin àfa, ẹ má dákẹ́ àdúrà. Gbogbo ẹ̀yin àfa, ẹ má dákẹ́ àdúrà torí tọ́ Ọlọ́run. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Wa alaikum salaam warahmatullahi wabarakatuh. Ẹ wo ọ̀rọ̀ tó ń dùn mí lẹ́bí ń ṣe yẹ̀yẹ́ yìí o, ọ̀rọ̀ tó ń dùn mí gidi gan ni o.
No, kò ń ṣe yẹ̀yẹ́, kò ń ṣe yẹ̀yẹ́ bàbá. Àṣà fi dúpẹ́ fọlọ́. Àwọn wọ́n ti béèrè, wọ́n dẹ̀ ti sọ pé àwọn ò béèrè tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹn sílẹ̀.
Ẹ jẹ́ àfihàn lẹ̀.
Yusuf tó sọ pé òun ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ. Tí wọn ò bá dárúkọ Ọ̀kanlọ́mọ, tí wọn ò dárúkọ Stars Jamiu Adégúnwà, wọn kò síbi tí gbogbo wọn lọ.
Ah, agúnmú owó, agúnmú owó lọ́kọ́ lọ́mọ. Ah.
Àti Umu àti Shitu. Ok, ńgbà tó sọ pé òun ò ní fèsì, ó ṣe episode 1 títí dórí 6. O ò rí nǹkan kan bá bọ̀ bẹ́ẹ̀, ó tún jáde, ó ló fún wọn 48 hours, ó jáde, ó ló fún wọn 52 hours. Gbogbo bó ṣe ń jáde tó náà, òun gan mọ̀ pé wọ́n ti bá òun náwó sí i, àwọn èèyàn dẹ̀ ti support Ọlọ́run. Ṣẹ́rí kankan tí mo kàn máa ń wò nínú ọ̀rọ̀ yín, Ọ̀kanlọ́mọ?
Naam.
Ṣẹ́rí gbogbo ọjọ́ tí ayé bá jẹ́ ayé, tí ìgbà bá jẹ́ gbà, ó bá kéré ó tóbi jù, kò ní mọ ọ̀dọ́ yín, kò ní mọ gbogbo àwọn family yín àti gbogbo àrọ́mọdọ́mọ yín.
Àmín.
Torí pé ẹ ti ẹ ti ẹ in fact, ẹ ti kọ ìtàn sílẹ̀.
Allahumma àmín.
A ní ìkàyé ó sọ nínú program ẹ̀ tó ṣe ìjẹta, ó ní tí kò bá ṣe ọlá Ọlọ́run, ọlá Ọ̀kanlọ́mọ.
Alhamdulillah.
Baba Sheikh Habib Mudir Morikas, wọ́n mọ̀ pé no, ọkùnrin làdá, ọkùnrin lẹni tó dì mú. Tí ò bá ṣe ọlá Ọ̀kanlọ́mọ, gbogbo àwọn tí wọ́n jáde sin àwọn kẹ̀ Saheed á ti kó gbogbo wọn sábẹ́.
Wallahi.
Wọ́n ní nínú 100, àwọn fún Ọ̀kanlọ́mọ ní 98%. Tí ò bá jẹ́ ọlá Ọlọ́run, ọlá Ọ̀kanlọ́mọ, kò sí àfààná ilẹ̀ Yorùbá, wọ́n máa bọ Saheed Shittu ni.
Ah, Saheed gan mọ̀ pé nǹkan ju nǹkan lọ, nǹkan mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
Ẹ tiẹ̀ wá ronú ọjọ́ tí wọ́n gbé yín síta, tí wọ́n pàtẹ yín sórí media, gbogbo àwọn èèyàn tí wọ́n jáde, àwọn ìyá cassette náà, mo gbọ́ cassette wọn tẹ repost, everybody ló jáde fún yín.
Ó mọ̀.
Ẹ̀yin wá sọ pé Saheed yẹn ẹ ẹ ṣe kíní.
No. Ẹ no, ṣẹ́ẹ́dí, ẹ má sọ̀rọ̀ nípa pé wọ́n yọ̀ǹda Saheed o, ó lè yọ̀ǹda. Ẹ má ṣẹ́ẹ́dí, ìyẹn ń ṣe issue. Ẹ jọ, ẹ má ká fi ẹ ṣe issue, ìyẹn ń ṣe issue.
Ìyẹn ò ṣe issue, but ṣé ẹ̀yin ò ṣoore fún wọn rí ni?
Ṣẹ́ẹ́dí, ẹ̀gbọ́n mi, gbogbo èèyàn kọ́ ló máa ń rántí ọjọ́ oore. Bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, Kò sẹ́ni tó máa ṣoore fún mi, mi lè sọ̀rọ̀ láì dáa.
Ẹ̀mí ẹ jẹ́ ká tún padà sọ́dọ̀ bọ̀dá mẹ́ta mẹ́ta.
Ah.
Bọ̀dá mẹ́ta, kìíní kan mẹ́ta, ìgbádá mẹ́ta.
Olórí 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 burúkú nìyẹn. Olórí ẹ náà ẹ ní olórí burúkú, olórí burúkú.
Ẹ tábà ti ní bọ̀dá mẹ́ta mẹ́ta, ó ti yé wọn, mẹ́ta mẹ́ta làwọn. Ṣé understand? Kéèyàn wá ṣe orúkọ bẹ́ẹ̀, Yusuf ó ti mọ̀ pé òun ti relegate, kò sí kankan fún wọn mọ́.
Yusuf kẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ Ajakaola umu mímí náà ti yá Ìbàdàn, wọ́n kàn fẹ́ fi yẹn gbá game ni jẹ̀nà, wọ́n ń wá ẹni kúnra ni. Ẹ ti ṣe lè.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n ti rí pé gbogbo bó ṣe pọ̀ tó tẹ́lẹ̀, agbára wọn ò ká ọ̀kan lọ́mọ.
Wọ́n ká.
Àwọn ẹ̀mí gbogbo yín ò gbé, ẹ̀mí mo gbogbo yín lórí mídíà torí pé
Ẹni kan béèrè Saheed Shittu gan á máa sọ fún wọn.
Òun
Ẹ̀kọ́ tó lóun ò fẹ́ lísì, òun ò fẹ́ fọkàn lọ́mọ lẹ́sì bẹ́ẹ̀ tó lè farabalẹ̀ kó gbọ́ program tó ṣe.
Ọ̀n bí da. ọ̀n bí da.
Ìwọ wá ní wèrè, ó ṣe episode mẹ́fà.
Ah. No, ìgbà tó padà wá ń sìn, tó padà wá, tó wá fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi wọlé, tó òun fẹ́ jẹ́ nígbà mo sọ pé ọ̀n bí ẹ̀dá ò lè mú mi ẹ̀, ò lè lọ, ò lè lọ.
Lórí net.
Àbóyá wèrè.
Ṣó ẹ̀kan péré lẹ ṣe fún yẹn o. Wèrè dẹ̀ ti ṣe, ó ṣe ṣó láàárọ̀, ó ṣe ṣó lọ́sàn-án.
Kò lè lọ, ẹ̀mí wọn ó jura wọn lọ, wọn lè lọ.
Bàbá kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Táwa bá ti jí ló tá a ṣe tàjú. Wàá náà Júdà náà lámúlè kálíbù náà ni.
Wúmọ̀ gan, ihun tó béèrè lánàá, ihun tí wọ́n béèrè, èmi ò tẹ̀ wá mọ̀ pé mo sọ̀rọ̀ tó yẹn lánàá nígbà tí mo ń tún mọ̀ pé ọ̀kan lọ́mọ, èmi mọ̀ pé mo sọ̀rọ̀.
Ẹ àwọn kẹ̀ wọ́n ò tó bẹ́ẹ̀, wọ́n ẹ̀mí wọn ò gbé. Yusuf kan ẹ̀yìn kan rí ẹ̀rí nǹkan tó kù sórí ìdúró. Ó wò pé àná no no no, òun ti ṣe case.
Fíìmù sí ẹ wo bí fíìmù jẹ́ ìfẹ́ bẹ̀rẹ̀ gangan ni, fíìmù jẹ́ ìfẹ́ bẹ̀rẹ̀ ni, ẹ má worry.
Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ kó padà lábọ̀. History nínú ilẹ̀ Yorùbá, Yusuf gan fúnra ẹ̀ ti kọ́ history. Èèyàn bọ̀ láti àjì, kò ṣẹlẹ̀ rí. Ó dẹ̀ lọ pàdé àlejò Ọlọ́run, ó gbé. Ṣóun gan kò yẹ kó ti mọ̀ pọ́rọ̀ ayé òun ti dàrú.
Tí ò ń ṣe díẹ̀.
Tí ò ṣẹlẹ̀ rí nínú ìwé ìtàn, ó tún gba 2 million. Ó wá bọ́ síta, àwọn olófẹ́ máa tàn. Àwọn olófẹ́ máa tàn. Ẹ máa sọ pé kọ́ má ṣe báyìí, kọ́ má ṣe báyìí. Wẹ́ àti dúpẹ́ fọ́lọ̀, ibi ayọ̀ náà ló máa já sí. Gbogbo ìgbà tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ gbà, tọ́lọ́ dẹ̀ ń bẹ lókè ara sí ẹ̀. Apá
Allahumma amin, Allahumma amin, Allahumma amin. Network ẹ wo, ẹ jẹ́ n sáré gba call bí kan méjì sí. Ẹ wò mí lọ bí iṣẹ́ o, ọmọ òṣè ò jẹ́ lèmi o. Ah, Mr. Banki, salaam alaikum.
Wa alaikum salam, ya emir.
Èèyàn ajá kaola.
Bàbá jáṣẹ́ jáṣẹ́. Ah, irọ́ o.
Èèyàn ajá kaola.
Èèyàn ayájà káwùlà kẹ̀.
Èèyàn ajá kaola. Banki.
Ẹlẹ́dẹ̀ kó kan lè mọ́ mú.
Tó bá ní pé tí èèyàn kan bá sọ fún pé wàá kó ní tiẹ̀ wájú ẹ, tètè bẹ́ẹ̀ nìyẹn o. Àìjẹ́ bẹ́ẹ̀, tẹ bá kúrò ń bẹ́ẹ̀ báyìí, ọ̀dọ̀ ya gbóńkẹ́lẹ̀ ń lọ.
Ọlọ́run níjà ṣe. Ọlọ́run níjà ṣùwà àbùdé bẹ́ẹ̀. Mo ti pé súnà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Èyí tó mi, èyí tí mo jẹ lẹ́nu mi tí ì jẹ tán.
Ẹni sùúrù, ẹni sùúrù. Báńkì àjọba ń lu òyìnbó ni.
Àfọwọ́fà.
Eré gélé wo nìyàn fẹ́ wá tíyàn ń wá obìnrin tó fẹ́ fẹ́ sí Nàìjíríà, tó ti níyàwó kan Nàìjíríà, wá jẹ́ pé irú káólà ìjà àjọ òwò náà, irú káólà ti pé bó ṣe wà yẹn, tó fẹnu ara ẹ̀ sọ pé òun ò lè ṣe kóun má dòkó lóṣù kan, ó sọ bẹ́ẹ̀.
Mi tiẹ̀ sọ̀rọ̀ Ájìkáwọ́là àti ọ̀gẹ̀dẹ̀ ní tiẹ̀ yẹn.
Ẹ sọ mí jàre.
Ọ̀gbẹ́ni wa Yéṣùfù. Àmọ̀dámi Yéṣùfù ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Ẹ jẹ́ àṣẹ jàre.
Eléyìí tó ń ṣe interrogation, cross examination accused person, wọ́n wá sọ̀rọ̀ àwọn di kóòtù, ó sọ̀rọ̀ ẹ̀ di lọ́ọ̀yà.
Àwọn ọ̀dẹ̀ méjì.
Ní béèrè question lọ́wọ́ ẹ̀, question and answer.
Àwọn arìndìn.
Ẹ kúra yín wá sí kóòtù kẹ́ máa ṣe
Kí wọ́n ṣe rehearsal ní kóòtù, you go explain tire.
Rehearsal lélẹ̀ tán ṣe nígbà tó bá dé kóòtù, tó bá fi wọ́n sínú dock.
Àbí.
Á gbàgbé gbogbo question tó ń béèrè lọ́wọ́ ìkíní òun gangan alára á wá sátì. Tó bá gbangba sùn lọ́yẹ́ kó máa bọ̀ kó máa bọ̀ ní
Wàláì. Wàláì, orí Yusufu ti dàrú.
Wọ́n ní bàbá olóòwò ráyè láti sọ̀rọ̀, o ráyè, o dẹ̀ ti ṣe episode bíi mẹ́fà lórí.
Àbí lórí irọ́.
Tó ń ṣe yánga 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 kiri gbà yẹn.
Ẹ wo bí.
Tó ń ṣe fìrìfìrì bí pé mọ̀rọ̀ sọ.
Ó ṣe program ńjọ́ kan.
Ó kò mọ̀ pé evidence yẹn gan ó fi kó bá rẹ̀ ni.
Àbí no, èdè ló dín gbà yẹn, bóyá èdè ajá kàwọ́là ló di òun náà.
Bẹ́ẹ̀ ni.
Wèrè.
Àwọn à ń ṣe rehearsal. Ẹ rí pé ẹ wo ẹ a ti sọ láti bẹ̀rẹ̀ pé
Àlákọ̀wọ́ ló wà láàrin ìwà àti captain láti ilẹ̀ ẹ. Look at their relationship now.
Àbí?
Àwọn aṣèbí pé wọ́n ń fóònù ẹ̀ pé ẹ captain wà ní Kaduna, ó wá pè látẹ̀kọ́.
Àwọn tọ́jọ́ wà tọ́jọ́ ń gbénu ilé kan náà.
Scope yẹn là á mọ.
Ọ̀dẹ̀ no, wọ́n fẹ́ sọ fún wa pé àwọn ò rí àwọn ọmọ tí captain wà ní ṣùgbọ́n jẹ́ ń sọ̀rọ̀, ó tún fẹ́ lè kó bá rẹ̀ ni.
Captain kò ó lè ṣó lè jẹ́ kí captain kò láyé àmójútó òun ni.
Àwọn wèrè.
Láéláé, ẹni tó ń monitor ẹ̀ 24/7. Ó wá ṣe bí pé wọ́n ń call, ó yà wọ́ lọ sísàlẹ̀, ìgbà wà lókè, ó yá bá ti pè é kó máa dáhùn. Àwọn gànà mú ẹ lórí òpó lè gbé mọ́ra. Let him come to court on the 23rd. We have been saying it from the beginning. Àbòsí tẹ́ fẹ́ ṣe fọ́mọ ìyá yín yẹn, we will prevent it.
Àbí náà.
So Ọlọ́run, ẹ wò ó, ẹ̀yin tẹ́ ń jáṣẹ́ ẹ̀ ó, in fact, tó bá rí nǹkan tó lè ṣe fún, tó bá rí ìbọn ó lè yín fún yín o.
Ẹ já máa dà káàdì wà lórí mi torí bó ṣe wà yẹn, èrò wọn ò dá sí mi rárá.
Gbogbo case tó máa ń ní against èèyàn kò ń ju 11 lọ. Ó tún sọnù audio yẹn pé Against yín ní Nàìjíríà.
11 ni. 11 ni. 11 ni gbogbo case.
Stasi Jamiu náà nìyẹn pé case 11 ló ti.
11 ni gbogbo case, orí ẹ̀ ti dàrú.
11 11 yẹn ó dà pé.
Ọ̀tọ̀ ní mẹ́ta mẹ́ta, ọ̀tọ̀ ní 11 11. Olóṣì wèrè, olórí burúkú, ọmọ àlè. Èmi ní case 11.
Ẹ wò ó, ẹ máa fi pàjáre.
Tí ó bá ti gbé case 11 wa, ò ní ṣoríire. Olórí ibú yìí tó lọ gbé lọ sí zone 2, yìí tó gbé lọ zone 2, ò ṣe continue ẹ̀.
Kété ti bọ́ọ̀rù mọ́ lọ́wọ́ already.
Ọmọ àlè, olórí burúkú.
Agídí ni.
Má ṣàǹfààní.
Kéèyàn máa ṣagídí. Ó máa ṣa ẹni tó ń ṣakọ akọ kí ẹ máa bá ṣe máa ṣakọ jìyà. Òun ló ń ṣẹlẹ̀ sí.
Wèrè.
He's just bragging.
Wàá ṣe ẹ̀wọ̀n, o ò lè bọ́ ńbẹ̀.
Looking for any straw to
Wo bí wàá ṣe ẹ̀wọ̀n, Yusufu, wàá ṣe ẹ̀wọ̀n. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ, orí ẹ̀ èmi ló bá lérí. Wèrè, ìwọ ẹlẹ́wọ̀n àti Saheed ẹlẹ́wọ̀n, ìwọ tó kọ́ ló bá nǹkan ṣẹjọ́.
Ó dọ́gbọ́n di ẹrù lé captain lórí.
Ẹ.
Náà ni pé bẹ́ẹ̀ ni.
Ó ń jalè lórí ni.
Mo ní máa wọ̀ dẹ̀.
Àwọn ọ̀dẹ̀ méjì. Àní wọn ló send link sí, wá prove ẹ̀.
Ó fẹ́ jiyàn ni.
Wàá prove wọn ló send link sí.
Ṣèbó ló expose rẹ̀.
Ah. Captain dẹ̀ sọ fún ẹ kó tó ṣe fídíò, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, captain nígbà tó ń ṣe fídíò tóun send ẹ̀ sí àtàkìmù níyàwó mẹ́ta. Ah, ọ̀dẹ̀ ní ẹni àwọn tó ń bá àwọn tí
Oníyàwó mẹ́ta. Kóun wá explain ní reason tó fi gbé defamation of character, cyberbullying wá sórí Facebook.
Àbí náà.
Media. Kó wá explain.
Ah.
Ẹ́ nígbà téèyàn ṣe fídíò tó ẹ pé wọ́n lo láyà láti gbé wá sórí social media láti bàyàn lórúkọ jẹ́.
Go explain, explain tire.
Bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo kiri.
Ẹ wá sọ nílé ẹjọ́.
Ló ń instigate case against ẹni tẹ́ bà lórúkọ jẹ́. Wọ́n ti ń ṣe yẹn. Ẹ́
Ẹ wọ ẹṣẹ́ jẹ́ àyẹ̀ntà gbé call yẹn méjì sí i. Thank you.
Ẹ máa jáṣẹ́ wọn.
Àwọn máa já sẹ́yìn lọ ní o. Sàbúrì làwa o. Àwọn máa jáṣẹ́ ayé, sorry, àwọn máa jáṣẹ́ yín lọ ní o. Èmi ò ní stọ̀ láti máa jáṣẹ́ yín o. Ah. Sàlámù aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́mọ.
Èèyàn agùnmánìyè, èèyàn agùnmánìyè.
Alájà Àtàpàkò.
Kí lẹ wí?
Àtàpàkò ni pé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé wáyé tó jẹ́ pé gbogbo ẹni tí alájà Àtàpàkò bá rí ọkọ látọ̀dọ̀ ẹ̀, wáyé jẹ́ pé gbogbo wọn ló máa ń padà ń sọ̀dọ̀ ta, gbogbo wọn ló máa ń bájà.
Ìbéèrè tẹ béèrè yẹn, ẹni sùúrù, ìbéèrè tẹ béèrè, ayé yóò ní bàjẹ́. It's a good question. Pé wáyé pé gbogbo àwọn tó bá rọ́kọ ọlọ́dún ẹ̀ ló máa ń bájà. Ẹ jẹ́ n sọ̀dí fún yín. Ṣé n sọ̀dí fún yín? Nítorí pé ó máa ń lu àwọn ọkọ yẹn ní jìbìtì. Kò wá fẹ́ rí kẹ́ntì, kò ní fẹ́ kí ẹni tó introduce yẹn, kò ní fẹ́ yẹ kó mọ̀. Tẹ́ni yẹn bá ti wá fẹ́ já ẹni yẹn, àwa sọ wọ́n dọ̀tà. Ihun tó máa ń ṣe nìyẹn. Ṣẹlẹ̀, jìbìtì méjì ló máa ń lò wọ́n. Jìbìtì méjì ni. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, jìbìtì méjì ni. Jìbìtì àkọ́kọ́ òun ni jìbìtì olówó. Tó bá rí olówó, á fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Tẹ́lí jìbìtì ẹlẹ́ẹ̀kejì, owó náà ló bẹ̀rẹ̀, ṣùgbọ́n èmi kọ́ ni máa sọ tó parí ẹ̀. Tó bá tẹ́ni tálà àtàpàkò ẹ̀ gùn, a máa rò pé bí lè ṣe máa bọ́ mòun lọ, kó má bọ́ mòun lọ́wọ́, àwa fẹ́ náà kẹ́ni tó wà lẹ́gbẹ̀gbẹ̀. Irú ẹ̀ ló ṣe fún Bíntù Rájí.
Ọkùnrin ti pọ̀ jù.
Irú ẹ̀ ló ṣe fún Bíntù Rájí. Ó mọ̀ ọmọ fẹ́ náà kí Bíntù Rájí nítorí bọ́ ìbòròró yẹn ni. Kẹ́lẹ́ ní tó wà lábẹ́ Bíntù Rájí àti bòbòrò yẹn, tí gbogbo ayé bá gbọ́n tó wà lára ẹ̀, Bíntù Rájí ò jẹ̀bi o. Wàláì, Bíntù Rájí ò jẹ̀bi.
Wà mo tún búra inú tó ń bí nínú sí mi lájọ náà nìyẹn kó tó mú ní Bíntù Rájí ò jẹ̀bi. Wàláhì, ọmọ yẹn ò jẹ̀bi, torí pé ọmọ bòròró yẹn, ọmọọṣẹ́ Bíntù Rájí ni. Ẹ̀gbọ́n, ọmọọṣẹ́ tí Bíntù Rájí ń san owó oṣù fún, tó ń ṣiṣẹ́ lọ́ndà Bíntù Rájí ni màmá wá Bíntù Rájí wálé náà rí ọmọ yẹn pé à àtàpàkò lè gún o, à Bíntù, báwo lè ṣe jẹ́ àtàpàkò lè gún o, kí yòókù máa gbọ́hùn, kí yòókù máa gbọ́hùn.
Yeah, ó jẹ́ káwọn èèyàn tó tẹ̀lé alájà kọ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé wáyé tó yẹ gbogbo àwọn tó bá rí ọkọ, wáyé tó ń bá wọn jà. Ẹlẹ́kejì rẹ̀ ni pé inú mi dùn nínú show tí alájà ṣe láàárọ̀ yìí. Now, I'm not gonna lie to you, Ọ̀kanlọ́mọ. Àwọn nǹkan mi wà tẹ́lẹ̀ pé mo lè tí máa ń wò, mo lè máa wò pé àpò mi ò fọwọ́ sí pé nǹkan tó Ọ̀kanlọ́mọ ṣe. But sórí show alájà yìí, you are the best. You did a good job. You know why? Nínú ìgbà tí Barrister tó ń pera Barrister kan ti you call yourself a professional, then gbogbo nǹkan tí Barrister sọ lórí show láàárọ̀ is totally bullshit. Now, òun náà confirm ẹ̀ níbẹ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ. Nǹkan tí alájà expect kí Barrister wá sọ létà Láàárọ̀ yọ̀tọ̀.
Nǹkan ló sọ. Wàláhì, nǹkan ló sọ.
Barrister tó bá wà intelligent, ó máa
Bẹ́ẹ̀ ni, á dáa fún yín ló ṣe kanra mọ́ lọ́wọ́ ọ̀gbẹ̀yìn. Yes, ó pé ọ̀dẹ̀ kí lóò kó sọ, kí ló ń sọ? Ah. Mi mọ̀ pé já sọ̀rọ̀ yẹn.
Barrister sọ pé àjíyá ó nílò tó ló jẹun lówó, ó ní ẹni tó bá jẹun lówó ṣe owó business níbi iṣẹ́ àwọn ló jẹ lówó. Pé ọ̀rọ̀ business ó sáré sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, ó agree nípa alájà jẹun lówó, òun ní owó business ni, but later kò wá rí ibi tọ̀rọ̀ ẹ mọ́, ẹ̀kan ló sọ.
Ah. Wàláhì ó jẹ́ lówó.
Yes.
Ó jẹ́ lówó.
Barrister náà sọ bẹ́ẹ̀ náà.
Inú ẹ̀gbọ́n, inú ń bí ẹ̀gbọ́n mi dé wípé òun báyàwó sọ̀rọ̀, ìyàwó ò gbọ́, òun tó bèmí náà sọ̀rọ̀, mi ò gbọ́. Ìyàwó mi, ìyàwó yìí lè máa bá sọ̀rọ̀ tí ìyàwó yóò bá ti gbọ́ bá mi fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. Nígbà tí ìyàwó yóò gbọ́rọ̀ sí lẹ́nu, ẹ wá ní kí mi gbọ́rọ̀ sí lẹ́nu, bọ̀ tí ń sìn èmi ti gbọ́rọ̀ sí lẹ́nu. Bọ̀dá mi, mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́ ń sìn. Ẹ wá lọ sọ fún ìyàwó yín náà.
Nǹkan táwọn ajá ṣe padà ṣe pé ìyẹn ló padà bá kan.
Òun ló yẹn olóṣèlú ń ṣépè. Èpè àgbọ̀n yóò lè ràn lásà. Gbogbo èpè tó ṣẹ́ Káólà, gbogbo ẹni sùúrù Káólà, mo tẹ̀fẹ́ fún ẹ lésì. Gbogbo èpè tó ṣẹ́ yẹn pátápátá, wà àmúríyá wà àmúrè rọ́bì ń kúlífà kúlíkún fàyẹ̀ kùnà. Ọlọ́run wọlá wàhálà tí ìyá mi ṣe fẹ́ sìn Káólà, kọ́lọ́run wọlá gbogbo àwọn ẹni Ọlọ́run tí mò ń torí ẹ̀ ṣe ohun tí mò ń ṣe, gbogbo èpè tó ṣẹ́ yẹn Káólà, ó máa ṣe lórí àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àdàbí tí mi ò bá, àdàbí tí ìbá nomi jí ẹnu rí Káólà ní gbogbo èpè tó ṣe ìrìn ṣe lórí ẹ, ó máa ṣe lórí ẹ, ó máa ṣe lórí àwọn ọmọ ẹ. Ọlọ́run á wọ ọlọ́jọ́ tí school ẹ di ahoro, tí Saheed sọ school ẹ dahoro, tó o tún pè mí tí mo wá sí ilé ẹ, tí mo wá bẹ ṣe, tí mo wá bẹ ṣe advertisement school ẹ, tí mo wá record school ẹ. Ọlọ́run á wọlá ajọ́ náà Káólà, gbogbo èpè tó ṣẹ́ yẹn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bí mo ṣe sọ fún Saheed tó dẹ̀ ṣẹ mọ́ lára, gbogbo èpè tó ṣe Káólà, láìpẹ́ láyọ̀ máa bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ. Mo sọ pẹ̀lú àṣẹ tó ń bẹ lára mi, Káólà, ọmọ bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ láìpẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Káólà.
It's totally wrong láàárọ̀ yìí.
Pẹ̀lú báyìí náà káfí wà nùnù Ọlọ́run o, wọ́n láwọn tó ń bẹ láàrin èmi àti wọ́n lọ́hùn tẹ́nìkan ò mọ̀. Káólà, èpè tó ṣẹ́ fún mi yẹn, ọmọ bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ. Kún fàyẹ̀ kúnnù káwọn ẹni tó máa ṣẹlẹ̀ sí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Why coming out? Àti tó wá sọ kó tó máa right, kó tó máa ìgbéraga ẹni problem alájà. Because ó ti wà sport, ó ti wà clear, ó wà sport. Ó tó ṣàfẹ́ wá sọ̀rọ̀, ó ṣàfẹ́ wá sọ̀rọ̀. Now, Barrister tún sọ fún pé kó má bú bàbá kí ó gbàgbọ́ pé ọ̀rẹ́ ni bàbá ṣàkóso.
Ó kàn dùn mí pé ẹgbọ́n o, tó bá wọn bọ́ bàtà sílé ẹ, kó má jẹ́ ẹ̀gbọ́n mi ṣá o, kó má jẹ́ ẹ̀gbọ́n mi o. Ọlọ́run o, èpè tí mo ṣẹ́ fún Káólà yìí, tí ọmọ máa bọ́ bàtà ọ̀fọ̀ sílé Káólà, kó má jẹ́ ẹ̀gbọ́n mi o, kó má jẹ́ ẹ̀gbọ́n mi o, kó má jẹ́ ẹ̀gbọ́n mi o. Ṣùgbọ́n pé wọ́n ní bọ́ bàtà ọ̀fọ̀ sílé Káólà, wà lọ́ máa bọ́ bàtà ọ̀fọ̀ sílé ẹ̀. Wà á mọ orú ọmọ tí mo jẹ́, wà á mọ̀ pé wòlíì mi ju ti bàbá ẹ lọ, torí wòlíì mi pẹ̀lú fẹ́síkáfù yìí, ó ju ti bàbá ẹ lọ. Ìjẹ́ wòlíì mi ó ju ti bàbá ẹ, bàbá tó kọ́ ẹ kéwú, wòlíì mi ju ti bàbá ẹ lọ. Wà á mọ̀ pé wòlíì mi ju ti bàbá ẹ lọ. Ó yẹ bí á pretend ló ń pè wòlíì ni. Gbogbo ẹnu mo fi sọ, ó nójú àáfàá tó níbọ̀ ká mọ̀ mi. Èèyàn gbọ́dọ̀ ṣègbéraga ni. Ṣé ìbéyà kàmáà pretend ni? Ó mọ tó dé màtọ́ lọ́hùn pọ̀ ni. Ó mọ wàhálà tí àtẹ̀mí ṣe fọ́lọ́hun ni. Ó mọ wàhálà tí àtẹ̀mí ṣe fọ́lọ́hun kọ́lọ́ mi fi rí báyìí ni. Orí ẹ ti dàrú Káólà. Ah, Astagfirullah, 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 lọ́nà gàfúrú rọ̀yìn lọ́n dárí jì mí.
Ó ṣòpé káwùlà, ó ṣòpé wà ní kábùsì, so Ọlọ́run rẹ̀ sì ń dàbò sí àwọn èèyàn tó lọ́pọlọ.
Ẹ jẹ́ sáré gbé call àbá tó ń pè mí látàárọ̀ yìí, ó ti ń dà mí láàmú. Ẹ ṣé gan. Sàlámù aleykum warahmatullahi wabarakatuh. Sàlámù aleykum. Èyí. Sàlámù aleykum. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ bed, ẹ má lo bedroom voice.
Ìbéèrè kan lèmi fẹ́ béèrè báyìí, ẹ̀mí.
Ó yẹ béèrè, kọ́lọ́ bá jẹ́ kí n mọ̀.
Àwọn ọmọléèwé umu, ṣáwọn ọmọ yóò dáràn báyìí? Káwọn ọmọ yìí mọ wọ sọ́ọ̀sì gidi, sọ́ọ̀sì tó bí ábí mẹ́rin ní kọ́ mọ̀ wọ̀ pọ̀ o.
Tí ẹ bá rí Jubrili, tí ẹ bá rí Jubri tá à ń sọ yìí, tọ́rọ̀ bá dé, ẹ bá gbé Jubri wá, ẹ mọ̀ wípé kò jọ ọmọ primary six lọ ní school Kaula. Wàláì, Jubri tá à ń sọ yìí kò jọ ọmọ primary six lọ ní school Kaula. Mi ìwà bàbá àwọn ọmọ school ṣe ni bí wọ́n ṣe máa wá wo àtàpọ̀ kan ọmọ school báyìí. Nígbà tó lọ lé Bíntù, torí ọmọ kékeré tó dẹ̀ rátàpàkù ẹ̀, tí wọ́n dẹ̀ invite ọmọ yẹn wá bá ẹ láàrin ká ládé, ká lọ́ bá yín ra mílíọ̀nù, ká lọ́ bá yín ra nǹkan wá, ẹ̀ẹ́dẹ̀dì wọ́n dẹ̀ di gba pátá nídìí umu. Wàláì, wà ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tó ní èrí ni o. Orí èèyàn, orí o lọ sílé èèyàn, o lọ lé èèyàn, o dẹ̀ rí ọmọ iṣẹ́ ẹ̀, ó dẹ̀ Bíntù, àtàǹpàkò ọmọdé yìí nágbára o. Ah, ó mú ọmọọṣẹ́ mi ni o. Ó dà, ó dà, ó dà, ó dà, mi ìfẹ́ sọ̀rọ̀ o. Ó dà, ẹni mo fẹ́ rọ́mọ yẹn tó bá ti ń bọ̀ lọ́dọ̀ mi lóòtẹ́ẹ̀lì, mo dání. Ó dà, mo ti gbọ́. Ó dẹ̀ mú ọmọ lọ, ó dẹ̀ di pé ó dẹ̀ wọlé. Ó dà o, mò ń bọ̀ o, ẹ̀yin Jubri, jókòó, I'm coming. Lọ́sàá ibà ń get nǹkan láàárín pé Bíntù lọ get nǹkan tó dẹ̀ máa wọlé. Wàláì tààrà ìlà ìlà wa tó máa wọlé báyìí, Umu wà lórí ìròyìn. Wàláì, Umu wà lórí ìròyìn. Wàláì, kò sí pátá ní di Umu mọ́, kò sí pátá ní di Umu mọ́. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ tó ní fídíò ni o. Òun ni Umu sọ pé wọ́n record òun o. Wàláì tààrà pé ọ̀rọ̀ bóyá jẹ́ nìyẹn o. Ó lọ rí èèyàn, ohun tó ní wọ́n ti ṣe ṣìnà nìyẹn o. Ó lọ rí èèyàn, ọmọọṣẹ́ Bíntù Rájí lọmọ táwọn sọ, ọmọọṣẹ́ Bíntù Rájí ni o. Ọmọọṣẹ́
Dájú náà wà lórí program, òun náà gbọ́.
Tí Bíntù Rájí tí bá parọ́ mọ́ ẹ sọ̀rọ̀ o. Ọmọọṣẹ́ Bíntù Rájí tí Bíntù Rájí ń fún lówó, tí Bíntù Rájí dákúnlẹ̀, tí fídíò tí nígbà tó ń ṣe pẹ̀lú Bíntù Rájí, tí Bíntù Rájí máa ń dákúnlẹ̀ pé "Stop it, Jubril", tó máa ń kúnlẹ̀, tó máa ń bá wí ní.
Ọmọ yẹn, irú ọmọ yẹn lẹ sáré ṣe.
Irú ọmọ yẹn ní bí Umu rí o. Irú ẹ̀ ló sọ pé bímọ òun bímọ fún o. Ah.
Umu yẹ̀yẹ́.
Ìyẹn lèmi ṣe ń béèrè pé ṣebí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí padà wá yíwọ́ láàrin wa àti Bíntù, kọ́lọ̀ má di ìtìjú, ó wá ní lọ so igi ọmọ yẹn lẹ́yìn ìgbà tọ́rọ̀ ti doyún ni o. Igi pẹ̀lú oyún ni o. Ṣẹ́tìrì oyún tó oyún igi tó lọ sọ pẹ̀lú oyún náà, ọjọ́ tọmọdé yìí bá ẹ sùn náà tẹ́jẹ̀ ṣẹlẹ̀, oyún kan ló wá ọkọ lọmọ yìí dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí. Ọjọ́ tọmọdé yìí bá sùn tọ́nà rí ẹ̀jẹ̀, ọmọ yẹn ò pọ̀ ẹ̀jẹ̀, oyún ló wálẹ̀ lára umu o. Oyún ló wálẹ̀ lára umu jọ yẹn o.
Umu ti báyé jẹ́ o.
Ọmọ ẹni sùúrù o, ọmọkùnrin yìí ó gun umu pẹ̀lú oyún nínú ni o, tóyún fi wálẹ̀ o. Ó gun umu pẹ̀lú oyún nínú ni o. Ọkọ ìyàwó ẹ̀, ọkọ àbúrò ẹ̀ tó náà fílẹ̀ yẹn ló ní oyún yẹn o. Ọkọ àbúrò ẹ̀ tó fílẹ̀ yẹn ló ní oyún yẹn o. Oyún ọkọ àbúrò ẹ̀ yẹn ló gbé lọ sọ́dọ̀ ẹlòmíì o. Lẹ́lòmíì tún dalé ọmọ rú o, lóyún tún wálẹ̀ o. Ìyẹn ló bí ẹ̀jẹ̀ o. Ẹ̀jẹ̀ ìyẹn ló bí ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó ní fídíò lọ̀rọ̀ yìí o.
Ẹ̀míà, ẹ̀míà.
Ṣé mo ti ń sọ̀rọ̀ jù? Ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà, ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà, mi ò sọ̀rọ̀, mi sọ. Ah, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé àwọn èèyàn gbọ́ nǹkan tí mo sọ?
Nínú tó yẹ ká fura sí.
Ẹ wo bí mi ò sọ̀rọ̀ mọ́, mi ò sọ̀rọ̀ mọ́, mo ti ń lọ, mo ti ń lọ, àwọn èèyàn ti.
Nínú tó yẹ ká kíyèsí sẹ́ ẹ̀míà.
Oh, mi ò sọ̀rọ̀ wúmu mọ́. Ẹ jọ, ẹ wo, kí ẹ kọ́ má bèrè ọ̀rọ̀ wúmu lọ. Mi sọ̀rọ̀ wúmu mọ́, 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 mi sọ̀rọ̀
Wá rí ibi tí wù sí. Bàbá ọkọ wù ní ẹ̀rí ibi tí wù sí.
Irọ́, mi ò fẹ́ bàbá ọkọ o tí wọ́n da lérú. Ẹ tí wàá gbọ́ o. Ṣé tí ọjọ́ tí ó wá rí ọmọ yẹn, tọ́mọ yẹn balẹ̀ iṣẹ́ jẹ́ tó yín fi wálẹ̀ yẹn, ojú lásán kọ́ lọ́mọ yẹn tó wá fi bá sùn o. Ojú lásán kọ́ o.
Ẹni tó lọ bá wọn ra nǹkan wá kó tó dé, Umu fún ara ẹ̀ tí ó ti ọ̀dà ọtí nínú hòtẹ́ẹ̀lì tẹ́ pé wọ́n ti jọ wà o, wọ́n ti jọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tó nẹ́ẹ̀rí ni o.
Kí làbá fi ṣe ni o?
Umu tí ọ̀dà ọtí fún ọmọ yẹn, ọmọ yẹn ti mu ọtí yó, Umu náà mu ọtí tọ́jọ́ yó tọ́jọ́. Ó ní fídíò, ọ̀rọ̀ tí mo sọ yìí ní fídíò o, ó ní fídíò, mi ò ní sọ̀rọ̀ tó nẹ́ẹ̀rí o. Tẹ́pẹ́ nígbà tí ẹ̀yìn ẹni tó gbà wọn lálejò máa wọlé padà, Umu ń sọ lẹ́nu ara ẹ̀ báyìí, tí Umu ń sọ nínú fídíò pé, "Ah, ọmọkùnrin yìí gbìyànjú, ah, ó ṣe mí ṣekúṣe." Bí tiwa wù wọ́n báyìí pé ẹ báwo lè jẹ́ ṣe báwo, kí ló fa ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì? Ó ní wọ́n má wọlé, màmá sọ fún ẹ later. Ah, ta ni pé kò ní pé mi náà ti gúùdù nínú kinní yìí dáadáa, tó wá pé sẹ́ẹ̀tì ẹ̀ lọ́mọdé ìgbámú ni, ah, àti balẹ̀ ọba jẹ́. Àmọ́ try náà o. Umu sọ ya rẹ̀ báyìí, ó ní try o, a ò balẹ̀ ọba jẹ́ o. Ah, ó try, try.
Lẹ́nu Umu wọn nìbàdàn.
Wà ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí ò bá sẹ́ẹ̀rí ẹ̀, kí n má ṣe oríire. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí ò bá sí ẹ̀rí ọ̀rọ̀ yìí, fídíò ọ̀rọ̀ yìí, kí n má ṣe oríire.
Kí ló dé tí Umu wá rí báyìí?
Ó dẹ̀ ń búra pé wàláhì, òun ò ṣe ṣìnà rí, òun ò ṣe ṣìnà rí.
Irọ́, irọ́ lásán.
Mo ti bọ́lẹ̀ ń bẹ́ jàre, mo ti bọ́lẹ̀, mo ti.
Ọmọ ẹni àlọ́ ọmọ.
Ẹ wo èyí tí mo sọ yìí, ẹ gé kóònù fídíò mi káwọn èèyàn má gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ gé kóònù bẹ́ẹ̀, ẹ delete ẹ.
Kò ṣe gé o. Gbogbo ẹ̀ la máa, gbogbo ẹ̀ káyé máa gbọ́.
Ẹ máa wọ àwọn tó máa ń ṣe blogger ibẹ̀ náà máa lọ gé jáde ń sìn yìí o. Umu lèmi kún dárúkọ. Umu.
Umu ti sáfẹ̀.
Umu fìtínà ṣùgbọ́n náà bíkà. Ó dàbọ̀, ó dàbọ̀, kí yòókù máa gbọ́ ohùn mi sọ̀rọ̀ mọ́. Ó dàbọ̀, ó dàbọ̀, kí yòókù máa gbọ́ ohùn, kí yòókù máa gbọ́ ohùn mi sọ̀rọ̀ mọ́.